Ó ti tó, ti tó.
Àkókò tí ẹ tí wá tí kí ní òfin ṣẹlẹ̀. Lè wá.
Tó ti wá wá báyìí.
Àwọn lè. Ọkẹ lọ́wọ́.
Kí ló ṣẹlẹ̀ tí ògùn ẹ fi rí báyìí?
Àwọn fọkàn sẹ́pọ̀.
Ẹ̀yin omi ìsàsẹ̀gùn, omi ìsàsẹ̀gùn, ẹ mọ̀ ní sórí rẹ o. Ládùúgbò lẹ̀kẹ̀ tẹ́ ẹ kó wọlé, ẹgbẹ́ lẹ̀kẹ̀ wọlé ẹ̀ jalè. Lẹ́yìn tí mo rò pé gbogbo ogun yìí pé yóò sọ tìta bá ti rí yín.
Gbogbo lẹ̀kẹ̀ tẹ́ rí ẹ mọ̀ra lóṣù nígbà tí mo bọ̀ mo fẹ́.
Báwo ni gbogbo kìíní ṣe ṣẹlẹ̀? Kí lẹ wá ṣe?
Àwa sanga ọ̀tún.
Ẹ ṣe ẹ ṣe
Wo ẹ lè wọlé ń bí, ẹ lè wọlé ń bí. Ẹ̀yin báwo?
A ṣe lè wọlé.
Ẹ̀yin Mo sọ fún yín à.
Kí ló dé tẹ̀ ń dráàgì mọ́ wa lọ́wọ́? Ṣé àmọ́ bíi tá à ń bọ̀?
Fóònù yín bẹ́ẹ̀ jẹ́ kí n wò yẹn, ẹ ti dáràn. Ẹ lè wọlé, ẹ lè wọlé ń bí. Ó yá, ó yá, ẹ máa wọlé kiri.
Kí ló dé tẹ̀ ń ṣe báyìí? Àgbàlagbà dẹ̀ ni máa change ẹ̀ fún yín o.
Ẹ change fún mi. À, èmi dán wẹ̀rẹ̀.
Bàbá, kí ló dé ṣe báyìí? Ẹ lè respect ó dèjì yín. Nonsense.
Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀?
Anna fẹ́ wọlé sí bíbá. Wọ́n náà lè wọlé.
Ẹ lè wọlé.
Imagine fún kí ni? Ó tún ẹ mọ̀ kó tó tẹ̀ tí wọ́n á bí mi nínú jù tó upset mi. Ó wá sọ pé ẹ àwọn ní láti check phone wa. Ṣọlọ́pàá iṣẹ́ ìjọlọ́pàá ni.
By the grace of Almighty God, I am the personal manager in this hotel, the supervisor because of my activities. Wọ́n dẹ̀ mọ̀ pé mo mọṣẹ́ mi. This is the fifth hotel tí mo máa manage ní oṣù yìí. Kí ni reason kan ṣe kán sack mi? Wà kò pa mi lára mú, mo ní láti fi bẹ́lẹ̀. I can't just come my reputation. Mo ti bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ àwọn Aliyu Gafar láti ìgbà tí mo ti ń ṣe, I can't mess it up. So that's my profiling. Now, protocol táwọn ṣe yẹ, bó ṣe kó rí nìyẹn, but you did it in a wrong way. Checking their phone, it is a Sacalius abaculon abeculum comabilia asinta.
Tell him.
Wọ́n lè sue yín fún intrusion of fee.
Yes.
Ọlọ́run ọba gbọ́, ẹ ti kọjá yìí.
O lè ti gbọ́ yẹn.
You don't intrude on their capabilities poverty. Now, n tẹ́ ṣe dá, but in a wrong way.
Way.
So now, Ẹ mi ò fẹ́ gbọ́ kankan.
Ẹ sà. Ẹ sà.
Màá bínú.
Ẹ gbọ́ nǹkan kan sà.
Tí n bá, okay, I'm listening to you.
Ẹ gbọ́ nǹkan kan sà.
Let's go.
Tó bá dijọ́ mi, ẹ máa wò mí dáadáa. Ẹ rírú mi ni, ẹ rí pàǹpà, ẹ rí pàǹpà.
Bàbá.
Ẹ ṣọ́ra yín o.
Bàbá.
Ẹ ṣọ́ra yín o.
Bàbá, ẹ ní sùúrù, àwa là ń fún yín lóúnjẹ.
Ẹ̀yin kọ́.
Àwa ni.
Ẹ wà nú àwọn tó ń fún wọn lóúnjẹ ni.
Ta ni?
Owó wa náà náà.
Owó yín kọ́ sórí ẹ̀yin náà, àwa náà fún yín ní service. Ẹ yé máa sọ̀rọ̀ orí burúkú yẹn mọ́. Mo lè change Ẹ má máa sọ̀rọ̀ orí ẹ̀ mo correct, mo correct wọ́n yé sọ̀rọ̀ pé àwọn ẹ̀yin lẹ
Máa yóò gbádùn o, ẹ ní láti change mind.
Ẹ má bínú, a ti gbọ́.
fún wọn lóúnjẹ. Ẹ̀yin wo lẹ fún wọn lóúnjẹ?
Àwa náà ní wèrè o.
Sẹ́yìn lẹ bọ́ wọn dàgbà ni.
Ẹ wo.
A ní wèrè ó lélẹ̀.
Fóònù wa ni.
All right, all right.
A ní wèrè.
You are welcome. We are sorry about that.
A dẹ̀ ń wò yín bíbà. Ẹ máa rí nǹkan tó ju yín
Bàbá.
Ẹ̀yin náà máa mà.
Bàbá, tí bá padà wá sí ibà tí bá rí yín.
Mo dá ọmọ.
Ẹ wo bí Ẹ máa bá àǹtí burúkú tó ń wọ yẹ́lò yẹn sọ̀rọ̀.
Mo wojú ẹ o.
Wọn ò ṣe bá rìn wọn lè.
Òun náà
Máa go lọ́rọ̀ rẹ lẹ́nu, máa go lọ́rọ̀ rẹ lẹ́nu.
Òun ní láti Èmi ò ṣe wá ń bí.
Ẹ lọ́rọ̀ rẹ lẹ́nu, ẹ mọ bá ṣe àpò èèyàn. Bàbá, tẹ bá fọwọ́ kàn mí, tẹ bá wọnú mi, máa wọnú yín o.
Mo bá wọnú ẹ, ò lè lò sẹ́jú méjì o.
Tí n bá wọnú ẹ, ò lè lò ṣẹ́jú 2.
Àyí.
Má pa ẹ́ ni.
Bàbá yìí, ibi tá a ti ń ṣe la ti ń jẹ. Àwọn ọmọ pópó tó yẹ kí èèyàn máa fọ́ bí ẹyin pó pó pó, ẹ kàn ń destabilize wọn.
Ọlọ́run má jẹ́, mi ò lè fọ́rọ̀ eléyìí. Èmi.
Ta ló fẹ́ wá fọ́ fún?
Ah, ẹ̀yà mọ́rí àwàlẹ̀ irú ẹ̀ lé ní wà fọ́ fún. Àwọn ẹ̀yà dáadáa.
Fún yín plug ìyá gbọ́n kan.
Challenge accepted. Challenge accepted.
Perfect decorum. No problem.
Èmi jẹjẹ kújẹ ní ò jẹ́ ń sanra.
Ẹ̀yin tèmi, báwo ni ṣe wà? Hangout làwa ṣe. Hangout.
Bọ̀ ṣé owó ò mọ nǹkan tó ń ṣe ni àbí kí ló ń ṣẹlẹ̀ gangan?
Sir, ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù. Ẹni tẹ́ ní kí n pè náà ni mò ń pè sí, wọ́n ń bọ̀ sí.
Sùúrù tí mi lè ṣe gangan ló ń sọ yìí. Báwo ni máa kí ní sùúrù? Mo wá síbi, mo fẹ́ rest. Wàhálà yẹn ti pọ̀ jù fún mi. Now, kí ló ṣẹlẹ̀? Wọ́n lọ fi ẹ́ síbi ò mọ́ṣẹ́. Why?
Hello ma, wọ́n ń dúró bíbá yìí, níṣẹ́ ni wọ́n ń pariwo ń bíbá yìí ní ẹ dáhùn ma.
Are you silly?
Yes, ma'am.
Are you high? Ta ló ń pariwo?
Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Ṣé mo pariwo báyìí?
Ẹ má bínú, sorry, sorry sir.
Irọ́, mo ti gbé lọ́ọ̀dù ló jẹ́ kí n máa pariwo.
Ah.
Ó dàbò mọ nǹkan tó ń ṣe. Ó rẹ̀ gan-an.
Ẹ má bínú sir. Àwọn náà dà báyìí.
How to see your manager?
Good afternoon, sir.
Afternoon.
Ma.
What's the problem?
No, ọmọ yìí gangan ni problem. Ọmọ ìbò ti wà yìí, problem gidi ni. Ẹ ní láti ṣe àwọn nǹkan kan fún un. Ẹ̀yin náà ẹ rí, ó dàbí under age. Ó jókòó sí bíbáyìí. Ó bá mi sọ̀rọ̀, èmi ó dẹ̀ rí mi. High Chief Ogbuefi Eze Gburugburu Saka one. Ó ń bá mi sọ̀rọ̀ nígbà tó ń bá ọmọ jẹ́lé òsì ni.
Kí ló dé tó attend sí wọn náà?
Ma, wọ́n dé bí báyìí.
Don't say anything. If you say anything, I will use against you in the court of slap. Màá gbá etí ẹ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀.
Sir, nígbà tí mo dé bíbá tí mo béèrè ọ̀rọ̀, ẹ̀yin lẹ ṣàlàyé, mo dẹ̀ ti gbọ́ ti yín, ẹ jẹ́ kí n gbọ́rọ̀ lẹ́nu ẹ̀ náà.
Ó máa rope mi, mi dẹ̀ fẹ́. Ó máa rope. Ọmọ burúkú ni ẹ kàn ń wò rẹ̀. Bí mo ṣe ń wò yìí, ó máa mọ ẹjọ́ rò. Ẹnu ẹ̀ ti fẹ́lẹ́ jù. Now, ibi tí mo ti ń bọ̀ jìnnà. Padà ṣe ń dé bí mo fẹ́ rest, mo need room. Fún mi ní room. Ó ń bá mi sọ nonsense. Kí ló fà?
Chief, ẹ ní sùúrù, ẹ máa ní sùúrù o.
Nǹkan tí mi lè ṣe lẹ́ ń sọ yẹn. Báwo ni mo ṣe máa ṣe wàhálà dìtẹ̀ máa ní kí n máa ní sùúrù? Fún kí ni?
Rest náà lẹ nídìí, tẹ bá ṣe wàhálà lọ, bẹ́ẹ̀ la ṣe wà ń bí.
Tí bá ti wọnú yàrá mi, máa rest. Mo nídìí, mo fẹ́ gba room. Èló ni room yẹn?
Sir, the room is
Ǹgbà mo fẹ́ járò ẹ̀ ni o. Mo fẹ́ já irọ́ tó pa. Èló ni room yẹn?
₦40,000 ní rẹ̀.
40,000 naira.
Bẹ́ẹ̀ ni, sir.
Ẹ gbọ́ mi clearly. Ẹ gbọ́ mi tàbí kẹ́ ẹ gbọ́ mi dáadáa. Kí ṣe pé mo fẹ́ rest in peace o. Just to rest. Èló ni jálẹ̀jálẹ̀?
Sir, ₦40,000 ni and discount rate ní ₦40,000.
Ẹ jọ, Ìkòròdú ni mò ń gbé. Mo mọ̀ bẹ̀ dáadáa. Room and parlour, ṣé gbogbo lẹ fẹ́ sọ ni o? Àgùrá gbẹ̀rígbẹ̀ tẹ́ bá fẹ́ gba room and parlour kò tó bẹ́yẹn ní oṣù. Ọjọ́ kan pé máa kọ́ sùn mọ́jú ẹ̀dẹ̀ fẹ́ gba 40,000 ọlọ́mi. Ṣé ẹ fẹ́ fògùn gbowó lọ́wọ́ mi ni?
Chief, ibi ò kí ń ṣe Ìkòròdú, hòtẹ́ẹ̀lì níbí, èdè rere àyíkẹ́ tó wọlé síbí, and èdè rí gbogbo àwọn facilities tá a ní.
I don't want facility. I'm facility, whatever you call it. I don't want anything. Hello, mo fẹ́ sùn, nǹkan tí mo gbọ́ nìyẹn. Mi gbọ́ anything mímọ́.
Bàbá.
Now, ohun tí màá sọ rèé, mo ní the discount torí àpọ̀. Tẹ́ bá máa fún mi ní room yẹn, ẹ má fi mi síbi táwọn gbogbo àwọn ọmọ ẹgbẹ́ wa wà tó máa máa pariwo nǹkan kan. Mi fẹ́ gbẹ generator. Mi dẹ̀ fẹ́ bí side àwọn ajá yẹn tó bá máa jẹ wáw wáw téèyàn ní ríbi sùn. I need privacy. Mo need the privacy. So màá fún yín ní ₦15,000. Ẹ lọ fún mi.
Ẹ sà, kò lè work. Kò lè possible.
Ó máa possible.
Chief, mo ní kò lè possible.
Kí ni reason tí o fi lè possible?
Kò lè possible nítorí pé 40,000 tá a ti fún yín tẹ̀tẹ̀lẹ̀ yẹn, discount rate ni. Ok, 15,000 tẹ́ wá gbé lọ yẹn, ṣé owó gúgúrú ni àbí owó ẹ̀pà àbí owó kí ni ká pè é? Hotel ní bí, for crying out loud.
Ok, o mọ̀ mi dáadáa. Mi ń ṣe ní yẹ̀yẹ́ o, ọ̀rọ̀ owó òsì mi. High Chief Ogbuefi Eze Gburugburu Sakawa. Gbogbo àwọn tó rí tó wá sanga ọ̀tẹ̀, èmi lọ̀gá wọn. Èmi lọ̀gá wọn.
High Chief.
Now, bó jẹ́ 1,000 ló máa fi systematically yọ lórí gbogbo wọn. I don't want to know. I want to collect a room 15,000 naira.
High Chief.
Yeah?
Eze gburugburu àbí kílẹ̀ àbí gbaragbara.
Eze gburugburu.
Láì ṣe gbẹ gburu.
Má insult oyè mi.
Mi ò insult yín o, because ẹ̀yin lẹ tí nǹkan tẹ ẹ ti ń pò bí èmi mi ṣèyàn tó ń sọ̀rọ̀ púpọ̀ bọ́ ẹ ti ń pò mí fún pọ̀. Ṣé ní gbogbo àwọn tẹ dárúkọ tẹ sọ pé ẹjọ́ wá kinní kan kinní kan pé ẹ̀yin lẹ ń ṣọ̀gá wọn yẹn, àwọn ọmọ tó wà mí báyìí wọ́n tún fi change lẹ̀ fún wọn ni.
Okay, wọ́n say keep the change.
Bẹ́ẹ̀ ni, Ó wá yà mí lẹ́nu tẹ́lẹ̀ chief tẹ kó lẹ̀kẹ̀ sọ́rùn tẹ wá dé bíbáyìí tẹ́lẹ̀ gbúrúgbúrú Ah, kò ẹ̀yin náà rò ó fúnra yín náà, ẹ rò ó.
wọ́n fẹ́ nice ni. Kí ni kí n máa rò mẹ́?
Ikọ́ tẹ́ máa rò ní pé tó bá yẹ pé ilẹ̀ gbé nǹkan báyìí tó tóbi báyìí tó bó ṣe tí gbogbo ẹ̀ tó rírin gidi tẹ́ gbé kalẹ̀, ṣé máa fẹ́ kó bàjẹ́ ni?
Mi ì lè fẹ́ kó bàjẹ́, mo lè gba ẹni tó bá wù mí. Ṣé kí n sùn kílẹ̀ mọ́ ni? Why you provoking me?
Bàbá, ₦40,000 or no room.
Today na today, kọ́lọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀. Má lọ gbórí dúró, tó bá lọ gbórí.
Níbo? Ẹ ẹ ẹ ẹ gbọ́ pa kí ló dé? Sọ wà lára àwọn tó ń ṣe nǹkan bí ni.
Ẹ bàbá ló tẹ̀mí tàtàtà o, na outside you dey o.
Okay, sorry. Are you among people inside here? Sọ wà lára àwọn tó ń wọnú ilé ń bí? Ọ wà ń bẹ̀.
Singing I wash my teeth, wash my teeth, wash my teeth. Singing I wash my teeth early in the morning.
Wọ́n kó wèrè mérò. Wo sọ wà lára àwọn nínú ilé? Pass picture pass ìyẹn wà mú wa mú wa.
That one na small thing. That one na small thing. I understand very well.
Oya.
State and capital, Abia, Umuahia, Adamawa.
Wọ́n wá kàn ilé ìgbọ̀nsẹ̀. Tó o bá ti fún màá bẹ̀ jà o. Èmi ò bá yọ̀ sẹ́yìn kiri. I flog you. I flush you out. Mú kí ni pass yẹn wá pass pass. Pass you jáde ẹ. Oya mú pass wá.
That one na small thing. Na small thing. I understand now.
I know.
Hi, na Barrister. That one na Barrister. That sing wey you sing na Barrister. Hi.
Màá dà ẹnu. Màá dà ẹnu síta bí omi ìsanwó. Ó yọ báyìí.
Ladies and gentlemen.
O lè wọlé ń bí. Go out.
Ah, Baba, wetin now?
Wetin I hide.
Baba, no hide for me.
I hide.
If you hide for me, I go hide for you, Baba.
I hide for you too.
Baba, I go hide for you. Baba, you dey start. You know me before. Baba, where you know me before? Baba, you know me. Okay. Okay, commando. Okay, well done. Well done. Come on.
A ní òsè ní ìbàdàn olúwẹ̀ ní yọ.
Come on. Come on, you don't see me before. Okay, okay, okay.
Fàǹfààní lápò ya ni òfin yan sílẹ̀ dọ̀kà láàmú ohun ojú wa lójú rí fàkàfìkì.
Kò yé mi mọ́, kò yé mi o, kò yé mi gàjí o. Ẹ màmá, ẹ má bínú, ẹ sọ pé ẹ̀yin ni tí gẹ̀.
Èmi ni tí gẹ̀.
Ẹ dẹ̀ sọ pé ẹ̀yin ni tí gẹ̀. Ẹ̀yin rèé.
Èmi ni.
Ọmọ ọdún mélòó lẹ wá wà tẹ́ fi ya fọ́tò yìí mà?
Ìwà lọ́mọdún bíi tiwa yìí náà ni. Akeem ọmọ mi. Mo ló bá fi àìsí.
Ẹ sọ pé ilẹ̀ bá Akeem.
Èmi ni.
Ẹ ṣe nǹkan tẹ wá ṣe dáa.
Jẹ́ ìdúró, ṣé kò fẹ́ yẹ Akeem ni? Kò lè yẹ, ó ṣe máa gbà wá, ó ń gbà wá rèé náà, fake life rèé náà.
Ẹ ṣe yìí ò dáa. Kò dáa mà, inú ẹ wo ẹ wo èmi àti yín ṣàlejò hang out.
Àjọ hang out.
Ẹ define hang out.
Mo lè define ẹ̀ ṣe bá ń sọ̀rọ̀ nínú group. Kì í sọ pé àjọ lè papọ̀ náà ni.
Ẹ wo, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Èmi ni admin nínú group táwa.
Mo ní Aliu tiẹ̀ ní sùúrù jọ̀ǹtù Ọlọ́run. Ẹ jọ̀ọ́ mà, ṣẹ́rí ibi tí ọ̀rọ̀ yìí dé yìí, mi ò fẹ́ wàhálà, mi ì dẹ̀ fẹ́ lókùú àgbàlagbà kan lọ́rùn kan máa wọ awọ wà ń bí báyìí. Ẹ jọ̀ọ́, ṣẹ́rí owó tá a dá yẹn, a máa dá padà.
Gàjí gàjí à mo ṣe báyìí ṣé bó sọ pé tí n bá wá wàá gbé mi lọ sí VIP àbí kí ló ń pè pé ó ra pẹpẹ ṣùpù fún mi.
Gbogbo àwọn ọmọ tó wà ní group ló ti bá ṣáàtì tán. Ó dẹ̀ ní kó fi tígẹ̀ ilẹ̀.
Mi ì mọ̀ pé tí girama mo ń bá sọ̀rọ̀ o.
Èmi náà ní tígẹ̀.
Ẹ kó jáde, ẹ ń gbọ́ ìwé ló ṣí à. Ẹ wo mọ́mì, èmi ni admin group yìí. Nǹkan tí bá dẹ̀ sọ lábẹ́gẹ́.
Final.
Àṣẹ mi dẹ̀ ni pé ẹ máa lọlé, a máa fún yín lówó àfẹ́ yín bíbáyìí.
Final.
Àdìmí yẹn ti gbàgbé pé oṣù nọ́mbà 4 wà. Ó sọ wípé ẹni tó bá ti sanwó á wọlé. Àkọ́kọ́ nù. Oṣù nọ́mbà 8 wá sọ pé bí àdìmí bá fẹ́ fi tipátipátipá yọ wá kúrò nínú gúùpù yìí, gbogbo owó wà pawọ́pọ̀, á wà yọ wá àdìmí gan fúnra rẹ̀.
Jọ̀nà, ṣé irú nọ́mbà 8 wà ní?
Tí wọn náà mọ orísun mọ́ ni.
Mi ì rántí.
Bàbá kọ sórí nìyá ẹsẹ gbogbo ẹ ló mọ́ lórí o.
Ó dàbí nígbà tán kiri gan law school náà máa lọ.
Ẹ wo, kò sí àìsè ṣe bí wọ́n ló ń bá wọn sọ̀rọ̀. Ìwọ dẹ̀ ló promise wọn pé ó gbé wọn lọ VIP lọ gba yàrá fún kẹjọ wa.
Ìyàwó náà gba má ṣeré ipá náà.
Wọn ò lè sí láàrin wọn mọ̀.
Ní òjò bó ti sanwó ẹni tó sanwó àwọlé.
Hang out, hang out, hang out làwa ṣe níbí. Má gbé.
Iléfò. Ṣé olówó? Iléfò. Ṣé olówó? Tí o lè dágbére rẹ jayé.
Tó o lówó tó o lè ná fún ara rẹ̀, tó o lè jáde kó o sì rẹja kó o sì sanwó, tó o lè rọtí ìgò márùn fún ara rẹ̀ kó o sì sanwó.
Owó tó náà ń sọ lè pa lọ́dọ̀ sọ nípa ó fi mí pa mọ́ sọ fẹ́lẹ́ dà óò bùlẹ̀ ọba. Ṣé àwọn kí gbogbo abayé wà yìí ní ìsìnkú sẹ́ni tí ò máa ṣọ́nu wa?
Ibi tá a dẹ̀ wáyé, àwa ní fọ̀n ni. Ká ní fọ̀n wa kẹ́ni kálukú gbalẹ̀ ẹ̀ lọ. Nǹkan tó bá ṣẹlẹ̀ ń bí, ó kú síbí ni. Ó ti yé wa. Àmọ́ mo ti cover àwọn kan títí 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 títí. Ó dà pé wọ́n fẹ́ kí n tó àṣírí àwọn. Màá dẹ̀ tù. Káwọn kan kì í sì máa lé wọn mú fún balance wọn dì sí.
Ìyẹn ò dáa.
Bọ́dá, balance yín dà.
Bàbá múra.
Ẹ jọ̀ọ́, kí ló dé tó mú mi ṣeré tẹ́lẹ̀? Kí ló dé tí kò sọ? Ó múra dání jáde. Ẹ wá tí kò sọ.
Ẹ kò tẹ màá sanwó ni. Ẹ gbà lọ́wọ́, ẹ gbà lọ́wọ́.
Ẹ náà yóò obìnrin náà ẹ ṣáà ti ń rí.
Ẹ gbà lọ́wọ́ ẹ.
Ẹni tẹ́ ẹ béèrè owó lọ́wọ́ rẹ̀ lójú gbogbo wa, ó ṣeé ṣe kó wà lọ́kàn àyà yín pé ẹ fẹ́ fi pa. Àmọ́ ńgbà tẹ́ ẹ béèrè owó lọ́wọ́ rẹ̀ tó rí mú jáde, èyí náà ń pè ní wọ́n fẹ́ fà mí létè kí n tù kẹlẹ́bẹ̀ jáde.
Ọlọ́run ò jẹ́ o.
Aláwọ̀ lè jẹ́.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ìléfò. Ẹ dákun, àbàjẹ́ nínú ilé ìgàn o. Mi ṣeré.
Kí lẹ rí?
Mi ò lè máa parọ́, àbàjẹ́ gidi ni o.
Ẹ bàbá mi ṣàṣègùn, ẹ ṣe sọ tẹ́ rí, kí ló ṣẹlẹ̀?
Correct ààrẹ. High Chief Ogbuefi Saka Ese Gbogbo.
Pẹ̀lú láyìn yìí.
Yá Ogbuefi, èmi ni mò ń jẹ́ bẹ́ẹ̀.
Ilẹ̀ Yorùbá.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú Balógun. Balógun, ẹ má bínú.
Ẹ̀yin ordinary ògún ọ̀rọ̀ kí àgbẹ̀dẹ ọ̀rọ̀ bàbá. Ẹ̀yin tẹ́ díẹ̀ sí ń lé ìléfò mú láàrin àwọn ìyàwó tí wọ́n sì fún yín sí. Ẹ wọ́n ń pragado. Ẹ wá ẹlẹgbẹ́ òkùnkùn bẹ́nu wa, àwọn ọmọ òun yọjú ni o. Tẹ́ bá tẹ́ wà lálẹ́, wọ́n sáyín lẹ́kìrì lẹ́kìrì.
Na ok, nígbà tí chief wa wà lórí ìdúró tí gbogbo ilé ẹ̀ jókòó, ṣé ìbàjẹ́ kọ́ yẹn?
Ẹ jọ̀ọ́.
Ẹ wo bàbá Àgbà ò sí ń gbé ọ̀kẹ́rẹ́ níbí, bàbá ń dagbó ọmọ ń gọ̀.
Balógun.
Tó gbogbo wa kankan náà ni wá bí o.
Ẹ dákun, sáwọn èsè máa ń kọlà ni. Ẹ jọ̀ọ́, objection my lord. Ẹ jọ̀ọ́, babalágbà, babalágbà. Ẹ wò ó, ṣé ní gbogbo nǹkan gbogbo orí tẹ́ ìfọwọ́sá ọgbẹ́ ni mo mọ o, ọgbẹ́ ni mo dẹ̀ gbọ́ o. Tó ti ṣe yín nísìnyí, ìgbà ọgọ́gọ́ lọ fẹ́ wọ àkàrà, ìgbà ọgọ́gọ́ lè kú fẹ́ jáde.
Èwo ni ìdìbò? Bàbá yìí sọ̀rọ̀ kan àti ìjẹ́kọ̀ sọ́tàn.
Ìléfò. Ẹ dákun, èwo nínú yín ló send nọ́mbà arábìnrin sí mi? Ẹ dákun.
Ìṣe ní send number old student. Ṣé kí sáwọn old student lẹ́ni á send number wọn? Wúlẹ̀ mọ́tò lójókòó yìí.
Wúlé wo?
Wúlẹ̀ tí wọ́n ń kọ́kọ́ àwọn noise maker tèmi àti ìbájọ́ ń danú kíláàsì tí wọ́n máa ń kọ́kọ́ wa tí principal máa ń lù wá. Wúlẹ̀ ló wò yìí.
Ṣé sickness ló wá dà lágbà báyìí ni?
Rárá o, kò sí kí o. Kọ́lọ́dà kan ṣàánú ni. Sórí kété tí gbogbo wa parí sùkúù, ẹlòmíì ò rí mú bọ̀rọ̀. Bẹ́ẹ̀ lómi ṣe ń mú ní ìjábọ̀ mọ́ lọ. Tí ẹ bá mọ bísíǹsì tí wúlẹ̀ ń ṣe ni, àwọn tó jọ bẹ̀rẹ̀ ní same age, ẹlòmíì ti darúgbó kùjẹ́kùjẹ́ tí ò lè ní lẹ́mu mọ́.
Ọ̀pọ̀lọ́run help òun ni.
Ogun kòkòrò nílọ lè tà lé Haúsá. Yóò wá họ́dà àwọn ogun kòkòrò wọn kó wa láti lókè pàdé rẹ̀ bẹ́gà. Òun wà wà lórí mọ́tò èédú ní máa ń gbé lọ ilẹ̀ Haúsá. Atẹ́gùn tí máa ń rọ sí létí, kátẹ́gùn rọ sí yàn létí. Fódìdí ọdún 15. Àṣàkẹ́ òṣèlú tó bẹ̀ ká tó fi ké tí Àṣàkẹ́ lọ.
Ẹ wò ó, ẹ wò ó, ẹ wò ó, ilé èfó tó o lè gbé ààrẹ jáde kó ọ̀rá sọ fúnra rẹ̀. Ṣé tó o bá lọ patí tó o gbowó lọ́wọ́ aṣẹ́wó, ṣé èsì pọ̀ dà padà? Ẹ wò ó, tèmi ń sọ ni pé ìyá tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ mi, ìmọ̀jú tẹ áàdì wọn sínú gúrùpù. Bàbá wa jẹ́ pé àwọn arúgbó lẹ́mọ̀ áàdì sínú gúrùpù. Èmi ò ṣe gúrùpù mẹ́dàpọ̀ ẹyọmí àdúrà ẹyọmí.
Tó tẹ̀wó.
Grandma.
Admin.
Grandma.
Admin, excuse me. Because this man, I know very well. He's black than graduate. He said mercy part of school.
Tó ṣe náà gbogbo òwe tẹ́ jíwò náà. Gbogbo òwe tẹ́ kọ́bà fún wa nú ẹ̀sáàmù tẹ́ ẹ̀já jíwò kí lẹ fi dàbà yìí náà lẹ sọ èbò tí ò.
Aṣọ tútù nù.
Ṣó mọ tí gẹ̀ mọ́ ni?
Tígẹ̀ mọ́mọ́ àti gẹ̀tọ̀ fáìn báyìí.
Ṣó ṣàmọ́ tí gẹ̀ lé?
Ẹyin mọ́mọ́ yìí.
Ẹ̀hún náà rèé. Ọgbẹ́ wa láńdíkà.
Àbí ayé mi ò lo fíńtà mọ́. Àbí mi ò lo fíńtà mọ́ torí tẹ fà báyìí.
Tíkẹ̀ tí máa bá chat kọ́ yẹn ni.
Òun ni.
Ó larúgbó.
Ẹ lè lé mi jáde.
Ìyẹn ni pé what I order versus what I got.
Tí gẹ̀ parí lélẹ̀.
Ẹ wo èyí tí à ń wí dùn o, owó aṣọ tá a san àràṣọ, àbí kí ló ń ṣẹlẹ̀ ilẹ̀ tí ń ṣú lọ?
Máa ní sùúrù jàre, kí ló ń ṣe gan-an? Ṣé aṣọ la kọ́ máa pín bí ni?
Ṣé àwọn ọmọ máa sọ pàdé yín lójú ọ̀nà ni? Ṣé ẹ̀tẹ́ àtẹ̀ ní sí àwọn kankan àní àdírẹ́sì àwọn afọ àwọn kankan àní fúnra wa ló tì? A kò máa ká sọ fún yín.
Aṣọ yẹn wà important. Ẹ má ní kọ́ ní sùúrù.
Ìgbà tẹ́ fẹ́ gbowó ṣe ni pé kí n ní sùúrù.
Ẹ ní sùúrù. Gbogbo wa ò lè mọ owó bọ̀bọ̀ báyìí tẹ́nìkan bá fẹ́ sọ̀rọ̀. Kò ní dùn àní gbọ́ra wa yé o. Nígbà táwọn ẹni sọ̀rọ̀, gbogbo wọn náà ti má rí. Ọwọ́ lọ fẹ́ fún wa lótì. Ṣé ó ti bò tí ló fẹ́ fún wa ni?
Mẹ̀tọ́ mi ni.
Ọ̀dà, ẹ jẹ́ kí Wúlé ó sọ̀rọ̀. Gbogbo alákùkù ti mọ Wúlé. Wúlé, please Sọ nǹkan tó fẹ́ sọ pápápápá, ó yá.
Jọ́ni orí tẹ́ kọ́tọ́ nísìn. Èmi kankan mọ ìjìnlẹ̀ gọ̀gọ̀gọ̀. Òun náà rẹ̀ ẹ wo bàbá mo dẹ̀ ló lè gbé òkú bá ti kú. Bàbá mo dẹ̀ ló lè gbé.
Ọlọ́run máa ṣe ẹ́. Ṣé wúlò tún ti ya wèrè ní? Gbogbo nǹkan bẹ́ẹ̀ ò dáa náà. Ṣé òun nìkan ló wà ń bẹ̀ yẹn?
Ó ṣe jẹ́ pé nínú group òun nìkan ló máa ń sọ̀rọ̀.
Ẹ ṣé òun nìkan ló wà nínú group?
Kí ló ń ṣe yín? Ṣé nǹkan tó ń sọ ẹ́ dáa ni?
Ẹ wo, òótọ́ ọ̀rọ̀ ni ká má sọ wọn o. A dẹ̀ lè wí síbẹ̀ ká kú bẹ́ẹ̀. Àṣejù Skibo ti pọ̀ jù. Ah, ẹ ó ti sọ hangout di show off now. Ah, kí láti sọ tó ti fọwọ́ sókè owó àgọ́ wọn láìsí club. Ah, ẹja bá a sọ̀rọ̀, àṣejù pọ̀.
Kí ló kún ẹ̀? Ṣé wọ́n mọ̀ pé owó agọ́rọ́ tó ń da ẹ̀ làwọn máa ń ṣàtà fi ń ṣara rìn ni ta fi ń raṣọ ni? Kí ló ṣe ẹ̀ náà? Wáyé tó ń ṣe báyìí?
Gbẹ́nu òṣì lọ́jọ́ ṣàwóṣàwó Nàìjíríà Limited. Ṣé ìwà gidi ló ń wù yẹn ni? Èèyàn hùwà wèrè tó fi fẹ́ báyé bíbá jẹ́, ìwọ dẹ̀ tún support ẹ̀. Kí ló máa ń ṣẹ̀yìn ọmọ yìí gan-an? Wèrè admin yẹn gan-an, ó tún wá ń support ẹ̀.
Ẹ dúró, ẹ dúró, ẹ jọ̀ọ́, tó lọ. Tó bá ń dáwó, kí ló kàn wá?
Ṣé ò ń gbọ́ wa?
Ẹ fi sílẹ̀, ìwọ lólówó, ẹ jẹ́ kó ṣe tó bá.
Àwọn tí wọn lówó tó ń bí nǹkan, kí nìkan ṣe sí?
Ìwá tí mo wá bílẹ̀ ni mo wá darí bá ìró ni o. Yes, àti admin àtàwọn táwa nù inú kínní n fẹ́ da gbogbo ẹ̀rù kí gbogbo ẹ̀ kó dàrú. Ṣé òun nìkan ni? Ṣé òun nìkan ṣó ni? Ah, á jẹ́ máa mú nǹkan ìgbà mi tó pariwo sínú group pé báyìí báyìí báyìí, kí ni admin rí ṣe sí?
Wáyé tá admin gan tẹ̀ ṣe máa gbà yí gbà láyè.
Ìyẹn ni kẹ́ máa sọ.
Ẹ máa sọ yìí. Ó kàn because a gbọ́dọ̀ jẹ́ kí tójú bá ṣe kúrò ẹ fi ojú bá nǹkan tó ń ṣe yìí o. It's not proper. It's not proper.
Ẹjọ́ ba tiẹ̀ jẹ́.
Ẹjọ́ máa yẹ tiẹ̀.
Tí ìwọ náà lójú ara ẹ̀ òun wọ designer nu o. Ọwọ́ native kọjọ English kọjọ Yorùbá. Ó tún wá lọ dé fìlà parada àbí kí wọ́n kọ sí i.
Ọ̀fẹ́ gbé ń pa ni.
Ó tẹ̀ tí wàá rí létí mú ní Adéwálé Àyùbá, ìwọ náà sọ pa ó di pa pa pa, ìbọn ló ń dùn yẹn, ìbọn sáà ní bá ọ.
Àmín.
Ní tí mo sáfẹ́ sọ fún yín ni wípé a máa jà níbí lẹ́nu.
Kí ló dé?
Ẹ jọ ẹ jẹ́ délẹ̀. Ibi àbàbíjẹ́. Ibi àdàbíwú. Olórí ńlá àgbórí fún tó bá ti tọ́ sí mi ẹ fún mi o. Tẹ́ bá ti bẹ̀rẹ̀ sí ní romance nǹkan tí èsì ti yín, ọmọ á dẹbi wẹ̀rù. Mọ́ àwọn tí wọ́n náwó tán fowó ṣe sówó fún mi kọ̀ọ̀kan mi o. Nítorí bá wo lówó ló lè fi owó rẹ̀ ṣe. Ní tó sì wù mí tí mo ní kíní, mo mọ iye obìnrin tó wà níbí. Ní tó bá wù mí náà ni mo lè fi rọ. Àtọ́bá alágbẹ̀rẹ̀ ní fi rin dá. Ìgbà fẹ́ẹ̀sì mi ń bẹ lọ́wọ́ yín tẹ́ ẹ̀ fàṣọlẹ̀ sáà níjà lórí ọ̀rọ̀ polo.
Dóná, tó bá fún ẹ ní polo, ṣé àdírẹ́ ló wọ̀ ẹ́ ní àbáǹkàrà?
Àbí?
Bọ̀ sórí ẹ̀ náà dẹ̀ ló máa wọ̀ ọ́ sí.
Kọ̀ọ̀kan ọmọ ibi tí mo rí dé sí, ó sì mẹ́tí aṣọ bóyá.
Àwọn ọmọlẹ́ o, ọmọlẹ́ o, ọmọlẹ́ o.
Níbo mo rí dé sí?
Ọmọ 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 òsì kọ́ ni.
Ó rí lé sósì.
Òsì kọ́ ni nínú ọ̀tà.
Kúrò tó mo rí lé sí. Ẹ bẹ́ẹ̀ ni. Tọ́wọ́n wọ́n sì wọ́n sọ pé wọ́n ní wọ́n pè lọ́ba arọ́ tàbí ṣùgbọ́n làrẹ̀ mọ́ rẹ̀. Ní tójú èèyàn bá tó kòròkòrò báyìí, òun náà ń pè ní òkodoro ọ̀rọ̀. Tọ́ bá sì lè ń sọ òkodoro ọ̀rọ̀, ó sùn máa wọn ọba ní kòrò.
Má gbé, má gbé, má gbé.
Ó ti gbé, ó ti gbé o.
Ó ti lọ fàáfàá.
Leave her alone now. Kí ló kọ́
Atẹ́pẹ́ ìmúra yín dáadáa ní kòrò ọ̀tún.
Ó sẹnu dáàdì o.
Ṣé ibi kan lẹ́jọ́ rí ní sí ni?
Ní kòrò ọ̀tún.
Kò dùn kòkòrò. Àwọn òfò tẹ́yìn fi ń sayé ara. Ẹ fi ń sayé ara yín rè. Àánú yín ń ṣe mí. Ẹni kan fún mi lásán mi o. Bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀. Gbogbo tí ń bẹ́ẹ̀ náà sí yín. Mo lè dá ọgbẹ́nu.
O lè fi àtẹnujẹ Ìyàwó bá yí ara ẹ jẹ́.
Mo lè dá ọgbẹ́nu.
Ní kòrò ọ̀tún.
Bóyá wà yìí, o ti mú nọ́mbà o.
Nǹkan ti ṣe bọ̀bọ̀ ẹ̀.
Tiẹ̀ yẹ.
Nǹkan ti padà ṣe bọ̀bọ̀ ẹ̀.
Bẹ́ẹ̀ni má fọkàn.
Nǹkan ti padà ṣe bọ̀bọ̀ ẹ̀.
Leave her alone. Kí ló kọ́ ẹ̀? Kí ló kọ́ ẹ̀? Iṣẹ́ baby.
Iṣẹ́ bèbè. Iṣẹ́ bèbè. Atẹ́gùn máa fẹ́ lù ẹ̀ sọ́wọ́.
Ayò ayò ọ̀run ọ̀run, àwọn áńgẹ́lì tó ń kọrin, wọ́n ń kọrin, wọ́n yàn Ọlọ́run. Dábàá sáyé. Dábàá sáyé, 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 ẹ̀dàgbà sáyé, ẹ̀dàgbà sáyé,
Èdè wọn kò ṣe sórí
Tó mọ̀ kí mo sọ kíní fún ẹ.
Mo dé, mo dé wẹ́rẹ́wẹ́rẹ́,
Ẹ jẹ́ ká kókò ká dé.
Ṣé wèrè ni?
Agro ni iná máa ń ṣèyàn bẹ́ẹ̀, ọjà ẹ pọ̀ ni wá mo mọ nǹkan tó máa ṣẹlẹ̀, farabalẹ̀ máa kí ìwò ni ké agro ni ẹ mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀, ẹ kí n lọ gẹ́tì gàrí wa bàdá tó máa mú gàrí kóńgò kan ilé ìkẹyà.
Gàrí bíi ti báwo?
Egbò èèyàn náà báyọ̀ ní kò fẹ́.
Gàrí ló máa ṣe agro ni gàrí ẹ̀yẹ ṣáà.
Mo ṣe dókítà.
Àǹtí mi, àǹtí mi, ẹ jọ̀ọ́ fún mi gàrí.
Gàrí.
Ẹ.
Gàrí ti tán lé.
Ẹ jọ̀ọ́, mo lówó, máa fún yín lówó.
Ọ̀rọ̀ owó kọ́ lélẹ̀, alẹ́ àná láti fi tẹ gbogbo ẹ̀ fáwọn customer. Ẹ wo bí ẹ bá ti bọ́ sí street kejì bẹ́ẹ̀ yẹn, ẹ máa ti rábò kíkan bẹ̀, ẹ máa ríra bẹ̀, ẹ ló ń gàrí múrí márùn-ún. Kò tí ì le tó bẹ̀ náà.
Màá rábòkì.
Ẹ rí lára wọn ń gbọ̀n yìí, kí ló wà lè ṣẹlẹ̀?
The High Chief Ogbuefi wa. Eze gburugburu.
Igwe kwenu. Kwenu. Bàbá olóyè.
Ó mà ní mi, ó mẹ́rin mi tẹ́lẹ̀. Ó kàn ń pọ̀ ń bẹ́ẹ̀ wá.
Kí ló ṣẹlẹ̀?
Mi mọ̀ mọ̀.
Babe, ma calm down now. Ah ah. Ó ṣàrí pé máa yà àgbàlagbà ni wọ́n. Tó o bá tiẹ̀ respect old age wọn, at least gbogbo ilẹ̀kẹ̀ tó kó sọ́rùn tó kó sọ́wọ́, ó yẹ kó lè respect yẹn now.
Mi ì bá wọn jà, mo náà tẹ̀ mí mọ́lẹ̀. Mi ì bá wọn jà now.
No wàhálà.
Ẹ wo bàbá olóyè tó fi gbogbo ọrùn kó lẹ́kẹjọ ẹ̀. Ọ̀ ní pákéjì rárá, àtẹnu ni wọ́n, gbogbo nǹkan náà ń tẹnu bọ̀, náà ń fẹnu sí, náà ń fojú sí. Gbogbo tó ń gbélé náà ń jẹ náà ní ó wà òkè, àwọn gbádùn gádùn yìí.
Ẹ gbádùn ara yín ṣá.
Excuse me. Ẹ jọ̀ọ́, kí leléyìí ná?
Wọ́n ní sọ́bù.
Hello, ẹ̀yin ọmọ ẹgbẹ́ mi. Now, you are doing sobo now. Why is the call? Because àwọn kìíní ike àwọn sálẹ̀ lè káàkiri orí àkùtàn ni. Now see, taba wà drinkers, a lè wà rough of mouth. Yes, a lè wà coronavirus of mouth.
Ẹ má worry, má stress rẹ̀. A máa bá yín mú cup.
I'll get you.
Ah, you got it, you got it.
Ẹ mú kọ́ọ̀pù yẹn kó pọ̀.
G-boy, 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 tí ó máa gbọ́. Táìmù táwa yìí, ó ní the cup.
Hello Ganiu. Hello Ganiu. Níbo ló wà?
Ẹ jẹ́ máa gbẹnu
Nǹkan tó ṣẹlẹ̀ bí kò yé mi.
Ògbóni, okùn mi ṣẹlẹ̀ ń bí fẹ́ẹ́fẹ́ yìí, kò yé mi láò. Kò yé mi láò. Kí sògbé àtọ́gbègbè olúbọ̀nbí là ń ké sí. Tó mọ̀ mọ̀ pé tẹ̀mí fáńfáń mi ti má ti eré èké báyìí, ìwọ nìkan ló lè mú mi tì. Dọ́kí nìkan tó ń ṣẹlẹ̀ ń bí. Ṣọ́ngbọ́n, okùn mi ṣẹlẹ̀ níbí kò yé mi fáńfáń mi o. Nígbà tá a sọ ń pa fún aṣáńgà tún bí, tá a dẹ̀ dáwó. Ṣé kìí ṣe pé ọmọ tẹ́ṣọ̀rà yẹn ṣé ìpò ti kó wa jẹ? Ṣé ìpò ti kó wa jẹ?
Nǹkan tó ṣẹlẹ̀ pé èmi náà observe one or two nígbà tá a ti dé látẹ̀kọ̀, ṣé you understand? A lè wá láti ibi tó jìnnà bẹ́ẹ̀ yẹn, ẹ lè pé nǹkan ní hangout, ká máa jẹ popcorn.
Ṣé popcorn nìkan ni? Ṣé òye tí wọ́n tún fi sọ́bọ̀tì àti bottle water?
Ṣèbí wò pé ẹ̀ka ti rí àwọn ọtí lóríṣiríṣi. Ó mọ̀.
Nǹkan tí mò ń sọ nìyẹn.
A ní ká wá gbádùn ara, ká wá hangout, ká gbádùn ara wa ni.
A ní nǹkan tí mò ń sọ nìyẹn. Ìwọ fúnra fúnra ó ṣẹ̀ṣẹ̀ já sọ́nà ni. Èmi jẹ́ ẹgbẹ́ yẹn kí ti mọ tí yóò bá máa kù. Kí n mọ tí yóò bá máa kù, kí n kọ́kọ́ gba rúùmù lókè. Ẹ̀dẹ̀ sọ òkè ní mo ní kó bá mi wù kù, kí n kọ́kọ́ gbá sókè, kí n kọ́kọ́ sùn, kí n ṣọ́ra, kí n tún bọ́ sílẹ̀, kí n tún mọ tí bọ̀nà kù. Láwọn tá a mọ iye owó tá a máa ná, tá a bá tiẹ̀ nípa tiẹ̀ gbé ọjà nípa la ṣe a lọ sí club, tá à ń pọ̀ champagne, ọwọ́ adúró sí bíbáyìí. Ṣọ́gbọ́n tẹ̀mí kọ̀ wò pé ó kù kan fi káṣẹ̀ ogun wọn ó yẹ kó dín pọ̀pọ̀ fún mi. Kámọ̀ ìpé bóyá ìkọ́nu admin àbí treasurer wọ́n yí òkú ìyá wọn padà. Torí nǹkan tó ṣẹlẹ̀ mi kò yé mi.
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀, máa ti jẹ́ ká tẹ̀kẹ̀ kó lọ fà. Jẹ́ káwọn nǹkan tó fẹ́ ṣe. Ojú wa náà la máa fi rí nǹkan tó bá fẹ́ ṣẹlẹ̀ ká tó bójú wọn jẹ́. A ní láti rí nǹkan tó fẹ́ ṣe náà.
Ọ̀rọ̀ bójú jẹ́ nìkan kan o, owó tí mo ná wá bí báyìí, èmi, sóbò.
Bí màálù ṣe ya wèrè tó, ó yíṣà àti control àwọn èèyàn lọ. Àwọn èèyàn ṣòro darí o.
Ah, ọ̀rọ̀ àwọn èèyàn ṣòro gan. Hey, ó tiẹ̀ ní kan tá a ṣe l'Ábùjá ń gbà. Bá a ṣe ṣe gbogbo ẹ̀ báyìí tí gbogbo ẹ̀ dùn tó lárinrin. Kí la máa parí hangout fún? Nọ́mbà dissolve lé. Ìjà ní gbogbo ẹ̀ fi túká.
Ẹ mọ̀ pé tán bá ti téèyàn bá ti jọ wà papọ̀, ẹ ti lè mọ wà téèyàn lè wù. Ó dìgbà tẹ́ bá ti kóra yín pọ̀ sójú kan, ìgbà yẹn lẹ máa mọ̀ pé wèrè pọ̀ nù ni.
Ah, wèrè tiẹ̀ pọ̀, ṣùgbọ́n dàbá àwọn tá a háàdì sí bíbá yìí, ó dàbò orí àwọn kọ̀ọ̀kan pé.
Orí àwọn kan ò pé, orí àwọn tó pọ̀ gan ò pé.
Ó tiẹ̀ wá mọ̀ nǹkan tèmi ń wò, ọ̀rọ̀ owó yìí náà. Mo ń wò pé DJ tá a ti sanwó fún yìí, ká gba owó wa padà lọ́wọ́ ẹ̀. Because ìgbà tí mo wọ ibí báyìí.
Sínú lounge wọn.
Nínú lounge wọn, ó wà òkè gan-an. Gbogbo nǹkan ló ní, gbogbo ẹ̀dẹ̀ wà òkè tó ń sẹ̀tẹ̀, gbogbo speaker DJ wọn gan stand by ni.
Ẹ lè tó túmọ̀ sí pé irú owó DJ yẹn sì a lè fi ṣe nǹkan míì.
A lè fi ṣe nǹkan míì. Ká tún mú yẹn sọ́wọ́.
Ẹ bóyá kí n kúkú pe DJ gbà yẹn.
Kété pé kó send owó yẹn Kó dáwó padà.
Kó dá owó wa padà.
Ibi ìbàlẹ̀ wà.
Ibi la wà o, bí gbogbo ẹ ṣe máa dáa náà la kúkú ń sọ.
Ẹ Mr. Salam, gẹ́gẹ́ bí admin tí ẹ̀ ń jẹ́, wọ́n ní kí wọ́n á béèrè lọ́wọ́ pé lẹ́yìn gbogbo àwọn ètò tí a ti rí yẹn, kí ni àwọn ètò tẹ́ tún plan tó mọ̀ pé gudugudu méje yàyà mẹ́fà ṣì wà
Oríṣiríṣi géèmù ló wà, oríṣiríṣi àwọn kan ẹ máa enjoy ara yín.
Gan ni o.
Bẹ́ẹ̀ tí mọ̀ mí tẹ́lẹ̀ náà, ẹ má worry.
Ṣé nǹkan tó ń sọ lẹ́ ń sọ? Ṣé òkú lòun ń sọ lẹ́yìn fáfáyé tẹ̀lé sọ́wọ́ ẹ̀yìn? Ṣé ń gbọ́? Ẹ wọ́n bí? Ṣọ́nà ayé ẹjẹ́ ní pẹ́kọ̀ o.
Kí ló dé tí gbogbo bẹ̀rẹ̀ kọ̀ dọ́ọ̀lù? Ṣé ìwọ mọ̀ wípé ọtí tẹ̀ ń wò yẹn, nǹkan tí ọtí ń ṣe nínú láìfò yìí kì í ṣe nǹkan kékeré? Màá sọ̀tọ̀ ọtí fún ilé mi. Ṣé nínú ìlú kan, ìgbà tí ìlú yẹn wà, ìlú yẹn kan gbogbo bí hangout wá ṣe ń kan gbogbo tó gbé kò sọtí lé. Nígbà tó ti àjòdè tó padà dé ìlú yẹn, níṣẹ́ ìlú yẹn ń dùn tí rí tí èmi ló yẹ kí n ti mutí tẹ́gbẹ́ tí máa kọ́ bẹ̀rẹ̀ tí mímu àwọn kan bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ mi wẹ̀yìn, tó bá dé bíbáyìí, tó bá dé orúkún mi, máa hàn pé àṣẹ mi fáwọn mi ṣé mo ṣì wà níbẹ̀. Ṣé tó bá dẹ́kun mi tán, ẹ máa gbọ́ orin ìrìn lẹ́nu mi. Gbogbo bẹ̀rẹ̀ kọ̀ ó kọ̀ wà dọ́ọ̀n, mo lè sọ́wọ́.
Ẹ má bínú nítorí Ọlọ́run, èló lẹ san?
Mo san 50.
30K lẹ́sàn, ẹ kọ́kọ́ san 20, ẹ tún send 10,000 gbà tó yá. So báwo lówó ń ṣe wá jẹ́ 50?
So ẹ sanwó pé.
Mo sanwó
pé, ó sanwó pé. Ṣe bẹ́ẹ̀ mi ni mò ń kọ ogun ẹ̀ lẹ̀.
Ẹ tẹ̀ má bínú. Ẹ san 30,000 àbí 20 ẹ bí 50,000 náà lẹ san.
Ó san 50.
Ẹ dẹ̀ rí ibi tá a gbà yìí bóyá rí yìí. Kéèyàn gba dúró bíbà yìí.
Láì ṣọ̀tà jẹ.
Fún àwa tá a wá yìí ládùúgbò nǹkan tó wà ń bẹ, àǹfààní tẹ máa jẹ kó tó di pé kúrò ń bíbà yìí. Ẹ dẹ̀ sì ń béèrè ọtí. Ṣé ẹ̀rù bá 20 náà lọ́n tọ́tí ni? Ẹ san 30,000, ẹ dẹ̀ fẹ́ jayé 1 million. Ẹ má ẹ jẹ́ kí n bí yín béèrè kan, ṣé èèyàn lè ra jìrọ́ọ̀dì kó ṣiṣẹ́ mẹ́sì?
Àbí o.
Ṣé èmi mo ṣe èmi ni mo máa ń ṣe ń gbé kẹ́ wá gbàbílà? Ṣé mo máa ń ṣe ìgbà tí mo mú àbá wá pé ẹ jẹ́ ká lọ sókun, wọn ṣáà ní gbowó lókun lọ́wọ́ wa, a máa sùn gbọ̀ngàn gbọ̀ngàn sórí ẹ̀.
Àwọn olè wọn la háàdì sínú gúúpù.
Kò tiẹ̀ yé mi.
Máa lọ sókun tí díje yẹn ló ń pè padà yìí.
Ó ní.
Mo ń bọ̀, máa pè yín padà. Mo ń bọ̀.
Gbogbo ẹ̀ ló máa lójútu, ẹ ṣáà calm down.
Mo ń bọ̀.
Ṣé ti gbọ́? Ẹ calm down.
Mo ń bọ̀. A ní kí gbogbo nǹkan kó dùn, irú ọtí lẹ̀ ń pariwo yìí sí. Tá a bá dókun, tẹ́yìn mọ́ tí yó, tẹ́ rí i pé òkun jọ stadium lójú yín, ẹ wọnú ẹ̀ tó kún gbé yín lọ, ẹjọ́ ta ló ní gbèsè?
Ọkàn ló
Ẹ kí ló kó kẹ́ tó sọ ni.
Òkun ní báńdì.
Òkun ní ẹ̀yin ẹ̀ mọ boundary.
Òkun wo ló ní boundary?
Ẹ wo Mr. Salah, èmi ò tiẹ̀ ní wàhálà, red wine mi máa mú mi kí n mú gbogbo nǹkan táwọn.
Ẹ wọ, ẹ tẹ̀ máa lọ náà.
Ẹ̀yin tiẹ̀ máa rí red wine torí ẹ sanwó
pé.
Ẹnẹsí ni mo máa ń mu, àbíkẹ́ fún mi Jack Nine àbí Williams.
Pé kẹ́ kúrò bẹ́ẹ̀ jọ.
Eléyìí máa mọ ọkọ̀.
Eléyìí A ti ṣàwèrè mọ́ gbogbo nǹkan tá à ń ṣe.
Ẹnẹnẹni.
Mo sọ ń gbà tẹ́ ẹ̀ háàdì gbogbo èèyàn wọlé. Mo sọ fún ẹ ń gbà yẹn. Ṣé bí èèyàn bá ìlú ẹ̀ka háàdì?
Hang out, hang out, hang out làwa ṣe níbí.
Ó sọ pé òun kò ní pẹ́ bá wọn níbà. Èmi tó bá ti máa lọ ni.
Mo fẹ́ máa lọ síbò ṣáájú bíbá iná lọ́nà.
Ó ń sún èmi jà.
Fún làwọn nínú.
Ah, baby. Pẹ̀lẹ́.
Ẹ káàsán sà.
Ẹ báwo ni?
Irú drink wo lẹ like láti mu?
Jọ baby mi, kí ló fẹ́ mu?
Ok, ẹ̀yin ńkọ́?
Ó fún mi ní Coke.
Ok sà.
Ẹ daddy, irọ́, mo fẹ́ béèrè nǹkan lọ́wọ́ wọn ni. Ìwọ ṣáà máa wò ni. Ẹ káàsán sà.
Ẹ ìyá mi, káàsán o.
Ẹ ṣé sà. Ẹ jọ.
Ẹ kí ló fẹ́ béèrè?
Ìwọ ní sùúrù. Ah, ìbéèrè ò fàjà náà, ó jẹ́ ń béèrè.
Ẹ kò wí náà.
Daddy, ẹ jọ̀ọ́ tó lọ náà, ṣé báwo làwọn ṣe jẹ́ sí yín?
Ṣé ọmọ tó ń wò yìí, ìyàwó ilé mi ni. Tẹ́ pé mo ṣe wedding, mo ṣe gbé ọ̀táyé gbọ́ tọrùn mọ̀. Ó gbọ́ tí mo ní baby mi ò létí ni. Baby mi, kí ni túmọ̀ baby mi? Sweetheart mi nìyẹn. Ò ń béèrè pé ta lélẹ̀.
Ẹ dájú o, èèyàn burúkú gbà ní.
Kí ló ṣẹlẹ̀?
Ṣẹ́rí bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹ rọra dìde kẹ́ lọ sí nearest police station, kẹ́ lọ report ara yín fún child abuse.
Ọwọ́ àǹdí báyìí ní ìsìn bó ṣe pàṣẹ yèmí náà pàṣẹ fún ọ. Ìyá rẹ̀ àti bàbá rẹ̀ kọ́ fẹsẹ̀ rìn lọ odò kókó síbẹ̀.
Bàbá tèmi ò lè wù àbá ẹ̀.
Kí ló ṣe ẹ́? Kí ló ṣe wọ́n níyàwó àwọn ni? Kí ló ṣe ọ̀rẹ́ tó must to talk?
Má fi lọ mí jẹ́ sábójú lẹ́yìn.
Kò jẹ́rìí ẹni tí mo ní.
Ṣé nǹkan tó bá wá bíbá yìí nìyẹn?
Ẹ̀yin ò sọ̀rọ̀. Èmi ò mọ̀ pé child abuse náà. Sà, ẹ ṣèyàn dáadáa o.
Ẹ ti tó náà.
Ẹ ti ṣoògùn ṣoògùn. Bàbá ẹ ti ó ti lo oògùn fún gbogbo èyí. Rọ́bì, ẹ ṣèyàn gidi wà láìtẹ́lẹ̀.
Must you
Ẹ mọ̀ ọ́ ṣẹlẹ̀. Ṣé ẹ mẹ́ta ti rọtí fún wa bí kí n bá yín fún ọ lọ́tí?
Irọ́. Ṣé kò sọ pé bí ọtí ń pè bí ọtí ń
Ẹ má yẹ kó fi bí ọ̀tà tọ̀ yín, bàbá yìí nìkan tó fẹ́ ọ́fà yín. Bàbá ilé ọmọ ilé ọmọ inú yín.
Orí Ẹ má bínú, ẹ má bínú. Ẹ tó kí ló ń ṣe ẹ?
Bàbá yìí ò lójú tì.
Kí ni? Oriente.
Oní oní ni.
Oní kí ni? Oní ní kí ni? Dúró lé ní sùn. Ọ̀rẹ́ tó sọ pé mo máa sọ fún ọ. Ó ti lè fẹnu já wáyà jù. Tó bá sọ fún mi pé kẹyẹ máa sọ̀rọ̀, ó máa ń fi pé wọn nìkan ló lè sọ̀rọ̀ jù. Ṣùgbọ́n nǹkan tó kó rẹ̀ síbà. Ó jàre kí wọnú etí ẹ̀. Ó ti lè kúrò jù. Ẹ lè sọ fún ẹ ò ní gbọ́. Ó ti tó ẹ. Sórí alẹ́sìkò tẹ̀ la wà ṣá. Sórí alẹ́sìkò tẹ̀ la wà. Má pariwo, má embarrass ara ẹ̀ jọ.
Ó dún sí mi létí.
Ó dún sí mi létí. Báyìí tó lọ. Mo ń bọ̀, mo ń bọ̀.
Oníyàn
Baby mi, ohun tó máa ṣẹlẹ̀ sí, màá lọ gba kí room yẹn, so tí máa ṣe di a máa wọlé lọ. Bọ́ wa ṣé má jà.
Ẹ káàsán ma, ẹ káàsán, ẹ kú jókòó. Ẹ mo rò pé bóyá ẹ ṣì rántí ojú mi tèmi àtọ̀rẹ́ mi jókòó síbẹ̀ yẹn. Ẹ yes, ẹ má bínú mà, ó ti padà fẹnu kọ.
Ẹ ṣé wá ní ọ̀dọ̀ tèmi lòún ti fẹnu kọ?
Mi ò sọ bẹ́ẹ̀, mo kàn fẹ́ kẹ́ bá mi yọjú sí bóyá ẹ lè rí nǹkan kan ṣe sọ̀rọ̀ ẹ̀ ni. Ah, àǹtí, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ ní bòkú ọmọ ilé, ẹ má ṣe bẹ́ẹ̀. Bó ṣe ń ṣe yẹn, ó máa fẹ́ ní ìdẹ́ẹ̀pù yẹn, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, èmi náà mọ̀ pé ọ̀rọ̀ tó sọ yẹn ó ti pọ̀ jù ságbàlagbà.
Níbo ni?
Inú rúùmù wa ló wà.
Ẹ ṣáà nìṣó.
Ẹ pẹ̀lẹ́. Ẹ rọra, ẹ pẹ̀lẹ́.
Wá bí tàtijọ́, ẹ̀rí wá bí ti gbàdì, ọba ẹ̀rí wa kò yí padà, ẹ̀rí wá bí tàtijọ́, ẹ̀rí wá bí tàtijọ́, ẹ̀rí wá, ọba ẹ̀rí wá bí ti gbàdì.
Ṣé ti rí mọ́mí? Ṣé ti rí bó ṣe ń display madness? Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ bá mi dáríjì.
Káyì.
Mo mọ̀ pé ó ṣẹ̀yìn ni, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Mo gbọ́, mo gbọ́, mo gbọ́. Uli, Cindy, Andy, Uli.
Ilé ti lọ sórí òkè.
Èwo ló lọ sórí òkè? Náà kò ń ṣe orí òkè ló lọ.
Ó sọ sórí òkè 41 days.
Orí òkè 41 days. Ṣé òun ló sọ bẹ́ẹ̀ fún yín? Ẹ ok, ẹ yá, ẹ bá mi bí pé níbo ló ti fẹ́ lọ 41 days, ẹ bá mi bí.
Tàyẹ̀wò kàáyì sẹ́yìn.
Nta uli, isi nnu.
Ó ní pé bíbá ilé òun ti fẹ́ lọ sórí òkè.
Ẹ wò mọ́mì, ẹ̀yin lè má understand, but òun fúnra lára ẹ understand pé kò yẹ kóun lọ sórí òkè kankan sìn. Ṣé rí hangout la wá ṣe ń bíbáyìí, ₦40,000 la dẹ̀ ń san per night, à ní jọjọ́ kan lọ. Tó bá easy fẹ́mi àti ẹ̀ àníjọ pa room mate mi ni. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ bá mi sọ fún pé whatever tí ò bá fẹ́ lọ lórí òkè, tó bá ti délé wọn kó lọ ṣe. Ẹ jọ̀ọ́, ẹ bá mi sọ bẹ́ẹ̀ fún.
Tàyẹ̀wò kàáyì sẹ́yìn táyì.
Hey, kálẹ̀, isiru indi.
Ok, ẹ jẹ́ ká lọ bọ́kọ yín bọ́, ẹ bá mi fẹ̀mí sọ fún wípé kó jọ̀ọ́ nítorí Ọlọ́run, kó má jẹ́ kó débi kó délé kí whatever tó bá fẹ́ ṣe kó tó lọ ṣe.
Ẹ já lọ bá ọkọ ọkọ mi náà.
Baby mi dà?
Mo máa dúpẹ́, mo fẹ́ wá play mi balẹ̀ ni.
Yo!
My PA. Ibà, we gonna rock here.
My boy.
We gonna rock here.
We gonna play.
Jẹ́ ká máa lọ.
They're gonna know Black Kamaru.
They are waiting for us.
Yo!
Let's go, baby.
Yo! Black Kamaru! Black Kamaru! Yo! Okile o. My name is Oluwanifemi, the PA to Black Kamaru. Ìdààmú gbogbo àwọn PA ní Nàìjíríà, president gbogbo àwọn PA. We are here to play.
Play what? Ẹ ntẹ́ rí ẹ play. Ẹ̀yin àìnílàáká yín ni kò jẹ́ kẹ́ ẹ gbọ́n. Ká ní pé ẹ gbọ́n ni, ó yẹ kẹ́ ẹ wà mí kẹ́ ẹ mọ̀ bẹ̀ wá ni. Àti ọ̀dà yín bíi gbóòtù látàárọ̀. Ẹ kọ̀ ẹ ẹ̀dẹ́ bọ̀rọ̀. A pè yín pè yín pè yín ẹ gbé kọ̀. Àwọn ọ̀rẹ́ wọn wá ń sàyìn. Black Amaru, Black Amaru kọ̀, Black Amaru
gbẹ̀yìn. Kò sí ní mo tẹ ọkọ fẹ́
Fún kí lẹ fẹ́ ṣe lórí kí ni stage ṣe kàn yín?
Ṣé bẹ́ẹ̀ mi lè pè ní DJ?
Nígbà kan rí.
Jọ́sọ̀ lè súnmọ́ yìí kọ́ mọ́ tó sọ sí wàhálà. Ṣé lè súnmọ́ yìí kọ́ mọ́ tó sọ sí wàhálà? Ọ̀yá wọn ń gbọ́ ẹ gbèdé bẹ́ẹ̀.
Ẹ má bínú, ajá mi, my pet ni mo lọ sọ́dọ̀ àwọn vet pé kọ́ bá mi tún ṣe, kọ́ tọ́jú ẹ̀. Ó ní ìwọ̀nba wàhálà kan lára àwọn ẹnjọ́ kankan wàhálà rẹ̀, so òun ni mo bá lọ, ẹ má bínú. And I came with my brothers here.
Orí ẹ̀ ti burú ni. Ṣé obìnrin lélẹ́yìí? Obìnrin lélẹ́yìí tó ń pè my brother. Àyà rẹ̀ kọ́ ló wù yìí ni, tó lé wọn láyà ni.
Ìyẹn ti ẹ̀dùn ẹni, àpè DJ, ó pè PA, after PA ó tún pajá sítorí pé afẹ́ lu ẹnu àti DJ náà ló fi.
Ó ní sickness díẹ̀ ní mo ní kí n.
Sọ wá rí àrùn ara ajá rẹ kọ́mọ́ kó bá wọn community tí a ẹjọ́ máa kó ṣara yín lọ.
Kí ni lọ?
Hi.
Hello.
Àwọn tó fi máa rí wèrè níbàyìí.
Màá gbẹ́lẹ̀.
Àwọn ọlọ́ọ̀ play mọ́.
Màá gbẹ́lẹ̀ lẹ́sẹ̀.
Ah, ní di play mọ́. Ah, ní di DJ.
Ẹ máa rí wèrè mi báyìí o.
Kí lẹ pera yín náà?
You gonna see crazy yẹn.
Ẹyin DJ àbí kí lẹ pera yín?
Ẹ DJ Camaro.
Gbogbo ẹyin kàmọ́ kọ́, kàmọ́ rùkọ́, kàmọ́ gbẹni. Ẹ má lọ wá. Ẹyin DJ, ògo mi lẹ ń lò.
Ọ̀yá, gbé sókè.
Ogun yín bí báwo?
Yé ìwọ iṣẹ́
Ẹ fún mi iṣẹ́ yìí, kì í ṣe iṣẹ́ mi mú níṣẹ́ yìí.
Àfọ
ọlọ́mọ ọ̀nà níní.
Kò yẹ kó rí bẹ́ẹ̀ o.
Ọ̀gá, màá tẹ̀ dànù kó sì kọ́ lọ.
Okay. By the power invested on me as the manager and the PA, You gotta pay us without playing a dime.
3 in 1.
A máa gbowó aka tó kúrò níbí.
Wọn bí ọlá ìyá yín.
Ẹ fẹ́ kú Do you know who you are fucking with?
Àwọn ọ̀tá ni ẹ̀yin náà fẹ́ kú.
Yes. Where is them fam? Where is it?
I'm a black man for a I'm a DJ.
Ah, what?
Èmi ni màá play nínú iṣẹ́ yìí.
Láti bo.
Ṣẹ́rí.
Wọn bí ìyá aláya DJ kan kiri kẹ́pẹ́.
Wọn bí ìyàwó ìyá yìí náà dàgbẹ́ sí tọ́pù wa.
Kí ló ṣe yín?
Ah, ẹ fẹ́ lọ́kọ̀ wa.
Hey, PA, PA, calm down.
Kí ni mo ti install sí ara mi o.
Calm down. Gbogbo
Kí ni fún èyí orin yóò mọ̀ wá láti ibi tá a bá ti sẹ́ndì orin.
Ó yàtọ̀ sí àwọn.
Níbo ló ti yàtọ̀?
Ẹ kọ́ sí jáde.
Ẹ wá, ẹ máa rí wèrè bíbá ní sìn. Mo lè bọ́ Máa bọ́ pátá ìjà, máa bọ́ pátá ìjà.
Wọ́n sẹ́ni. Ọkọ̀ fi ẹsẹ̀ sí lásán ni bó o bá pátá kan máa bá ìwọ wá rẹ, ìwọ ló ní wèrè tó fi ẹsẹ̀.
Ẹ gbọ́, ẹlẹ́gbọ́n àdúgbò, brọ́dà mi.
Ẹ ǹlẹ́ o.
Brọ́dà mi.
Mi ò rojú ìrí o.
Mo fọ́ o, ẹ ràn sí mi mọ́.
Èmi ò mojú yìí o.
Ẹlẹ́gbọ́n àdúgbò lẹ́yìn ẹ̀yìn ti pẹ́ bí ṣe rí pẹpẹ. Àlàyé àṣẹlẹ̀ sí pọ̀ lọ́dọ̀ sí wa.
Lágége.
Ọlọ́run ṣe mọ̀ pé nǹkan tí ó gbé Agége wọn kì í pẹ́ fọ́gò láti sàlẹ̀ ọjà dé sí lókè kòtò.
Irọ́ wa. Ọmọ Agége.
Ilé fi lọ.
Ọmọ Agége kì í gbà fún èèyàn.
Kò lè gbà.
Ọmọ Agége.
Àlàyé rẹ̀ sábọ̀ ọmọ àgbàdo kò kì í fọ̀.
Ṣé wọ́n ìyẹn kọ́ ni ìyún ta ráìsì?
Àlàyé já sí ya.
Ó kéré báyìí tó rí.
Àlàyé àṣẹ wọn ni iṣẹ́ ara ni mí ni.
Kí ló kò pè é rárá?
Ń gbọ́dọ̀ sọ̀rọ̀ lọ rí wáìndì ẹ̀jọ̀ ẹ̀ máa.
Ìyẹn ta ráìsì.
Ẹ̀ nà.
Ọmọ ní kì í pẹ́ dàgbà.
Ẹ̀ mọ mosquito.
Mọ́sìkì.
Àwa wà ọ̀tá jọ.
Ó já sí.
Àwa wọṣọ ọ̀tá wọ́kìsà. Àlàyé àwa ń jẹran ọ̀tá ń jẹ gúngún.
Mo pẹ́ dàgbà o.
Àlàyé àbílẹ̀ wọn tún sọ̀rọ̀ lọ́wọ́ ṣàlàyé tún wà ní mí ni.
Kò wá ìní rẹ̀. Mọ́sìkì.
Àlàyé.
Ìyá nǹkan.
Wọn wà bẹ̀, kí lẹ wá ṣe ń bí?
Àwa ṣáàgà òtún ni.
Àlàyé lẹ wá lànà mọ́ mi.
Ẹ a ti wà bí látàárọ̀. Wọ́n ti bẹ̀rẹ̀ prógrámù ni wọ́n pè á kí n fomi kí n fi tẹ.
Àlàyé lẹ wá mú omi.
Ẹ wò wá gbọ́ mọ̀sìkì ilé ẹ̀rọ ni èmi náà ṣe ọ̀rọ̀ ẹ̀rọ rírọ̀ o. Mi ò ṣe mo lè mú bíúrì bí mo ṣe wà bí bá yóò tọ́ báyìí bàbá fẹ́ ṣènáwó wọ́n lè fọ́ ọtí lára nǹkan fi ṣènáwó.
Mo ti ẹ̀sìn rí lójú because ẹnu yìí yóò ti hàn bẹ́ẹ̀.
Ojú tó wò yìí ojú tó mú jẹ̀dí olómi. Ọmọ akéèké ni mí.
Mo ti rí ti pẹ́ lóòótọ́.
Mọ̀sìkì.
Ẹ o wá oní nǹkan aláta wàá bá mi fẹ́ gbọ́n àdúgbò ní nǹkan tó fẹ́.
Ó dá kí èèyàn máa hùwà rere o. Ìwà rere lẹ̀ ṣe nù kọ́ lóun wá fi wà mí kó fi kẹ́ mi. Ìwà tí mo wù pẹ̀lú ẹni mo jẹ́ tẹ́lẹ̀ ní.
Bẹ́ẹ̀ ni wọ́n ti gbà báyìí. Madam ní wáyé sí ẹ̀ka àbọ̀jáde. Ẹ fún wọn ní nǹkan.
Bí kí lẹ fẹ́? Assorted wà, káùtè wà, èwo lẹ fẹ́ mẹ́sàn kí.
Ẹ ṣe ní àwọn tinú ẹran ẹ fún mi fùkù sí àwọn náírà báòtù àtònígbàwẹ́ ìrà àlùbọ́sà lílo.
Ẹ fún mi káùtè.
Káùtè.
Ẹ fún mi láwọn àwọn fùkù yẹn náà lẹ́gbẹ̀ẹ́ kan. Àbí kó má kó wá ní.
Kọ́kọ́ wá, kọ́kọ́ wá, kọ́kọ́ wá.
Kò ní pẹ́ rẹ́dì. Ẹja yóò rí yín lọ. Ẹ ní problem.
Àga òtún ní ìmọ̀ adágbára jà wá.
Ẹlẹ́gbọ́n àdúgbò. Àlàyé kí ló ṣẹlẹ̀ ẹ̀ mọ́tì. Ọmọ ọlọ́sìn yẹn da.
Kò ní dá fún òkèlè.
Àlàyé.
Torí bó ṣe sọ omi dọ̀tí mọ́ mi lọ́wọ́. Gbogbo tó mi inú ayé ẹ̀ àti tí omi kò ní bàjẹ́.
Ó yá, kí lẹ fẹ́ mu sir?
Àmì àṣẹ.
Kí lẹ fẹ́ mu sir?
Kí lẹ fẹ́ mu?
Ẹni tí gbà.
Anything bí ẹ.
Tó ti gidi.
Mélòó ni kí n mú wá? Mélòó ni kí n mú wá?
Farabalẹ̀, ohun tó ṣẹlẹ̀ ni pé ẹ máa pín méjì méjì, táláyé bá ti gba méjì, èmi náà gba méjì, because ẹlẹ́gbọ́n àdúgbò ni èèyàn tó dá ní wọ́n o. Ẹ o sì yẹ pé mẹ́rin ló máa kó wá bẹ́ẹ̀ yẹn.
Ṣé kí lọ gbé wá ń sìn?
Àbí kọ́ máa kó wá.
Kọ́kọ́ wá, kọ́kọ́ wá. Ìwà rẹ̀ lẹ̀ ṣe yan. Sórí gbogbo àtijọ́ àti ìmọ̀ ẹ̀ kò ní dí.
Àṣẹ.
Today na today, kọ́lọ́mọ kìlọ̀ fọ́mọ.
Ìgbà tọ́mọ ọlọ́tí ṣe calculation owó ẹ̀ pẹ̀lú owó pepper soup tẹ́ jẹ, ó jẹ́ 11,650.
Kò sí wàhálà, mosquito máa fún mi.
Mosquito.
Mosquito.
Ta ló ń jẹ́ bẹ́ẹ̀?
Ọ̀rẹ́ mi tí ó kí mi tó pè lẹ́ẹ̀kan.
Ọ̀rẹ́ yín tó kí mi tó pè mí lẹ́ẹ̀kan.
Ọmọ Agége.
Ọmọ Agége. Ìgbà tọ́mọ Agége yín ń lọ mọ́ ìwà bá mi nísìn, wọ́n gba tékèwé dání, wọ́n ní ẹ̀yìn ọ̀gá wọn, wọ́n lẹ́yìn lọ̀gá pẹ̀ máa sanwó.
Wọ́n ti lọ.
Ẹ jẹ́ má bínú, ìyá kìsìn.
Bàbá kìsìn.
Nígbà tí mosquito ń lọ, ẹ̀yin ọmọ agége tá a kíra wa tó náà mọ̀ mí dáadáa láyé yìí, ó gba takeaway. Ẹ wá ní omi jẹ́ 11,000 Pẹ̀lú takeaway ẹ̀.
650. Pẹ̀lú takeaway àtowó ọtí tẹ̀ mú kó pọ̀.
Ó lọ receive ló máa fún mi.
Ta ló lọ receive kọ?
Mosquito.
Bàbá mi, ṣé kí n má tàn yín? Mosquito ti yín á ti fẹ́ délé. Bẹ́ẹ̀ ni.
Mosquito máa ti délé.
A ti kódà á ti kẹnu ọ̀nà lé ẹ̀ la.
Ẹ ó dà pé ó ná mi báyìí dáadáa, a wá fún yín lówó yìí.
Fún yín lówó kí ni?
Áńgà tó lè fi wá ṣe ń bè.
Kò sí nǹkan tó kàn mí.
Omi lè mí rà, mi ò rọ́tì, mi ò jẹ́ dára pẹ́sì.
Ìgbà tó ń sọ pé ṣé kán gbé wá, tó ń pè yín lọ́gàá, ẹnì kan máa kó wá, ọ̀gá mi kan máa kó wá, ẹnì kan máa kó bọ̀.
Lóòótọ́ ó pè mí lọ́gàá pé ọ̀gá mi ṣé kọ́ kó wá, mo ní ẹ kó wá lóòótọ́. Ọlọ́run lọ̀gá everybody o, Ọlọ́run lọ̀gá gbogbo wa. Mosquito máa fún yín lówó. Èmi ò ní owó tí mo fẹ́ fún yín. Ṣé rí omi tí mo rà yìí, mo ti pay ẹ̀, mo ti sanwó ẹ̀. Èmi ò mọ̀ pa ọtí àti ẹ̀fẹ́ sí. Mosquito máa fún yín lówó.
Mosquito kọ́, oògùn ẹ̀fọn ni ẹ.
Bí mo ṣe wà yìí, kọ́bọ̀ sí lọ́mọ mi wà yìí.
Kọ́wọ́.
Hangout tí mo wá ṣe gan ní ìbàyìí, gbogbo tó wà lọ́mọ mi ti fi sanwó tọ́níkàdá.
Ẹ mú mi ṣeré sà.
Kí lẹ wá fẹ́ ṣe?
Ọ̀gá mi máa ṣe wèrè fún yín ni.
Ẹ kí lẹ fẹ́ ṣe?
Torí kò sáyé, àyè pọ̀. Ẹ ń dẹnu dégò, ẹ ń dẹnu dégò. Ẹ rò pé bẹ́ẹ̀ lóyún sí bí ẹni gba fídà lọ́mọ kékeré tó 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 tó. Ó dùn mọ́. Ẹ bá mi gbé ó jèrè. Àbí tẹ́lẹ̀ mi mosquito mi.
Kò sí mo ìwà kò tó tí mo fẹ́ sọ mosquito.
Wọn ò bí yín dáa.
Ṣé mi?
13 yín ò tó bẹ́ẹ̀.
Ṣé mi?
Ẹ̀yin àti àti tátún ni.
Ṣé Ọmọ agége mà ní.
Kí ló kàn mí àtẹ̀yìn ọmọ agége?
Agége mà ní.
Èmi tó ń gbá lórí mi ọmọ sòdì ní mí kẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀.
Ọmọ ní ẹ̀kọ́ mi báyìí.
Wọn ò bí yín tó bẹ́ẹ̀.
Fún ẹ lọ́wọ́.
Ẹ máa sọ Wàhálà 13 yín ò tó bẹ́ẹ̀.
Ṣé mi fúnra jà ní?
Ẹ jọ̀ọ́, má bínú sá. Ẹ jẹ pepper soup àbí ẹ jẹ?
Mo jẹ.
Ẹ mu bíà àbí ẹ mu?
Mo mú.
Ẹ máa sanwó náà.
Ah, n kò náwó lọ́wọ́. Èmi kọ́ lè máa fún yín lówó. Mosquito ló máa sanwó. Mosquito ló máa sanwó tí mo jẹ àti tí mo mu. Mosquito ló máa fún yín lówó. Mosquito.
Ẹ̀yin náà gbọ́dọ̀ tẹ̀sán tó ń rùn létí. Mosquito ló fẹ́ sanwó nígbà tí ará ayé jẹun. Tẹ wá ní kára ọ̀run wá sanwó. Ẹ jọ̀ọ́, báwo ló ṣe jọra wọn?
Irọ́ ẹ ìṣàrẹ̀ ọ̀run ọ̀rẹ́ mi ni. Ibi tí mo jókòó sí rè, hangout la wá ṣe ń bí. Mo tẹ́gbẹ́ra mi ká tí mo rà rè bọ́tí wọ̀tà, mo jẹ́ fún wọn lówó, mo jẹ́ jókòó síbi báyìí. Mo jẹ́ ọmọkùnrin, ó jẹ́ kí mi, ó jẹ́ ìyọ̀mọ́ mi, ó kí mi, ó lóun mọ̀ mi látàgége. Mo nílò tó àgége ni mo gbé dàgbà. Ó lóun mosquito, ó jẹ́ ní òun máa sọ omi tí mò ń mu, òun àsọ di ọtí mọ́ mi lọ́wọ́ pé màá tún jẹ nǹkan aláta tí màá fi lé lórí. Hangout la wá ṣe bí. Ta ló pè?
Lóòótọ́ ni bọ̀dá ẹ̀ ló pè mí tó ọ̀dà. Wọ́n dẹ̀ ní ṣe kọ́kọ́ wá, ẹ̀jẹ̀ ní kọ́kọ́ wá, àbí kí ló sọ fẹ́yìn náà?
Bẹ́ẹ̀ ni, wọ́n dẹ̀ ní ọ̀gá mi o, ṣé kán gbé wá bẹ́ẹ̀ lẹ́sìn ẹ̀ gbé wá o, ẹ̀ gbé wá.
Ẹ lóòótọ́ ló pè mí lọ́gàá, Ọlọ́run lọ́gàá gbogbo wa. Bóyá pè mí pé ọ̀gá mi kọ́ gbọ́ mi ẹ gbé wá.
Kò sí wàhálà. Ṣẹ́rẹ́ yín tí aago 2 bá fi lè lù tán fi lè ṣàkáùnt tí owó máa yí gbogbo nǹkan tó jẹ tó mu yìí tí ò bá tí wọnú búùkù yẹn, kẹ́ mọ̀ pé sálárì yín lẹ́jọ́ fi ń ṣeré.
Ẹ wá gbọ́, kò sí wàhálà. Ẹ wojú mi dáadáa. Ṣe bẹ́ẹ̀ ní big phone lọ́wọ́? Ẹ yà mí, kẹ́ ẹ wojú mi, kẹ́ ẹ bóòdì ẹ̀ dáadáa. Ṣe rí admin? Ṣe bẹ́ẹ̀ mà admin tó bá bùkún mi báyìí, òun ló kó wa wá bí tó sanwó tó dáadáa wọnú ẹgbẹ́ wa ní ó dúdú báyìí, onú mi lára. Tẹ́ bàbá gbowó lọ́wọ́ admin, ṣé bẹ́ẹ̀ ẹ mọ bàbá olóyè tọ́lẹ̀kẹ̀ lọ́rùn báyìí lọ́wọ́ tọ́gbẹ̀kọ̀ báyìí, bàbá ògbó èéfín ègò kó ẹnu tó ń lu ọ̀pá báyìí, ẹgbẹ́ omi lọ́wọ́ wọn, wọ́n máa pé ogbó tí mo jẹ.
Ṣe rí ibi tí ọ̀rọ̀ yín tó ti lójú kí má sọ nǹkan mi, òun ni bàbá ògbé èéfín ó gburugburu àbí kí ló pera yẹn, torí pé àtòun àtẹ̀yìn àti onígbèsè kan náà jọ nìyẹn. Ẹ wá jẹ́ kí n yọ̀ fún yín, ẹ farabalẹ̀, ẹ má ti pariwo jù o. Ayọ̀ tí mo fẹ́ yọ̀ fún yín ni pé aago 2 tí mo sọ yẹn tó máa fi ṣàkáǹtì yẹn, ẹ lè jáde lẹ́nu géètì.
Ògbé ìfi tún jẹ gbèsè sí bí bàbá olóyè.
Ẹ lè jáde lẹ́nu géètì yìí. Ẹ̀yin tí yín, ẹ make sure pé owó yẹn ó wọnú àkáǹtì.
Àdìmí máa fún yín lówó. Ṣé ẹ gbọ́ àdìmí?
Ẹ mọ tẹ́ ẹ ṣe o.
Ẹ má di bíbá yìí.
Ẹ wo bí.
Eléyìí ló fẹ́ fún yín lówó. Eléyìí ló fẹ́ fún yín lówó. Ẹ má débi o.
Àníjàmbá jùgbọ́n jagun máa kò sówó. Àbẹ̀rẹ̀ ẹ̀ mọ̀lúkútù pẹ́ẹ́bẹ́ ò pẹ́ẹ́bẹ́ ò pẹ́ẹ́bẹ́.
Arẹwà. Ah, ah. I saw you for the first time when you were coming inside. Mo ní, wow, who is this marvelous flower tó tàn tó rẹ̀ dẹ̀? Ah, ah. Ó tún wá rẹwà tí aṣọ taṣọ ti bàtà ti bàtà. Ah, ah. Tago tago. Ọmọ, you be fine girl. Sórí nígbà tó máa wọlé tó catwalk tó ra ń wọlé tó ń bọ̀ tó ń ṣe lẹ́ngẹ̀ lẹ́ngẹ̀ lẹ́ngẹ̀, mo ti rí ẹ. Torí pé mo dá Arẹwà mọ̀. Mo wá wò pé láti inú ọkàn mi pé kí èmi àti ẹ ká ṣe kí ni, ká jọ wọnú ara wa, ká sink,
Ẹ jọ ṣe kí ni?
Ká jọ lẹ̀ pọ̀.
Kí ló ṣe yín tẹ̀lé pọ̀?
Ah, kájọ wà ní oníbejì. Mo fẹ́ ká máa ta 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 ẹ́.
What a riffraff. Kí ló ń jẹ́ ta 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 ta?
Alantan, ah ah, kí ló ṣe àwọn ọmọ ta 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 ìta la wà outside, kí ló ṣe ẹ́? Mo understand ẹ. Ṣé bí Ìléfò lẹ wá ṣe ń bí? Ìléfò ground, Ìléfò group, Ìléfò kílẹ̀ Ìléfò jẹ́ bá ta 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 náà ni. Kò sí ibi téèyàn ti lè ta, yẹ kájọ wọlé, kájọ wà. Well, as a matter of fact, I am the supervisor of this heterogeneous audience. Yeah. As a matter of fact, in second time, I am the supervisor, managing director, and a co-CEO. Ṣùgbọ́n tí n bá sọ gbogbo àwọn nǹkan báyẹn fáwọn workers, they will know that I am the boss.
Hold on, a co-CEO.
A co-CEO, yes. Because the CEO is not here. Òun ò sí níbí báyìí, ó wà ní ìlú òyìnbó. Aṣojú ẹni tó ní bí tó yẹ koro òun lèmi.
Bọ̀bọ̀ yìí nuisance ni o. I don't blame you.
What?
Tó kò wá kí n ṣe àwọn tó kó hang out wá sírú bíbá ẹ̀.
Kí ló wá ṣe? Kí ló wá ṣe UD? Ṣé bí yóò fine ni? Ẹ̀bẹ̀rẹ̀ mi ò láìpẹ́ tí máa ń tó ṣèyàn lọ́wọ́ mo jẹ́ kí n pé ká máa sọ ní ibi fine and very nice place.
Irú ẹ̀.
Àgbàgbé, if I'm putting up this, I'm just like the professor. Àbí mo jọ Osamodiame, one of the four terrorists don terrorize me ní lójú ẹ. I'm not Osamodiame. I'm a supervisor and a managing director and a co-CEO.
What a effrontery.
Manager. Manager.
Eh?
Manager now.
Kí ni yẹn?
Àwọn ènìyàn ti sọ owó ṣe ti rí alert.
Kí ló ṣe ẹ̀ náà? Aṣojú òṣèlú fún ẹ lórí pé mo wà pẹ̀lú important visitor ń bíbá yìí ni.
Ọ̀rọ̀ là ń sọ iṣẹ́ kọ́ gbówó wa lọ ni.
Ẹ pọ̀ tó wọ́n iṣẹ́ náà là ń sọ, à ń bá wọn sọ̀rọ̀ bó ṣe máa wá bí wọ́n máa ṣe meeting wọn in large. I'm sorry, I'm not emotional. Wálé bẹ́ẹ̀ wá mi wà wá. Ṣo ti di pórí ẹ̀ ò pé rárá? Ṣo ti pọ̀ stupid? Ẹ ẹ̀kan ní máa yà máa yà máa yà. Mi ò lè fẹ́ child abuse. Go get out, get out of my side. Rò pé mi ò mọ nǹkan tó ń ṣe ni. Ah, àbá wèrè ni gẹ́rì náà ṣá. Yẹn bá bọ ilé láti January wọ December 35, wá padà betray èèyàn ni. Olùṣe àtútù pòyòyò, bloody entity.
O rò bí àmì ọ̀ bó ṣe ń lọ àbí?
Kí ló ń lọ?
Ìwọ àtàjọkẹ́.
Ọ Àjọkẹ́, kò sí nǹkan kan bẹ́ẹ̀.
Ha! Ní jẹ́ pé kó má ti send message sínú group ni wàá ti reply, wàá ti comment.
Ìyẹn ò ní mímì. Ojúlùmọ̀ nǹkan tó yún ìnà wúrà ẹ kó wà Àjọkẹ́. Ìwọ gangan ni mo fẹ́.
Ìyẹn ọkùnrin ẹnu yín dùn. Irọ́ ló ń pa fún mi.
Ìwọ náà dẹ̀ mọ̀, ó mọ̀ kí mo nífẹ̀ẹ́. Ẹ nà.
Báwo lè fẹ́ kí n believe ẹ?
Mi ì ṣírí náà.
Kí ló ṣẹlẹ̀ ń bí báyìí?
Ṣòwò àgbà ibo ló sí bọ̀.
Ìbò ọ̀rọ̀ ni má bí mi ibi tí mo ti ń bọ̀, bọ́ ló fi mílẹ̀ sí. Kí ló ṣẹlẹ̀ ń bì? Àwa ń bí ta ti ń ṣe fàájì, bó ṣe ń kúrú ló ń ga, ló ń dìde, ló ń jókòó. Mo tún bí ọ dìde fẹ̀, kí bó ló ń lọ, ò lè ríbi tó ń lọ sọ.
Ọ̀rọ̀ gúùpù ni mo bá sọ. Ọ̀rọ̀ gúùpù ni mo bá sọ.
Kí ló ṣẹlẹ̀ nínú group? Lọ́rọ̀ ọ̀rọ̀ group ló bá sọ. Kí ló ṣẹlẹ̀ nínú group?
Ṣé báwa wa ni ṣó mọ̀ ni?
Irọ́ mi ìmọ̀ para yín ni.
Mr. John, ṣé kò ṣe ẹlẹ́ni bá yín di iṣẹ́ ọmọ yẹn ni? Ọmọ tó kúrò nígbà yẹn sì.
Èmi. Ṣé èkó nẹnu ni? Ẹ mọ ní mo ní kó bá mi déṣẹ́. Ogun tẹ̀ sọ bí ni mò ń gbọ́ látàárọ̀.
Ó ti da. Ṣèbẹ́ ẹlẹ́rìí ẹ̀ ni. Ẹlẹ́rìí ẹ̀ ni. Ẹlẹ́rìí ẹ̀ ti gun kírètì. Wàá wá bá mi, ṣó ti gbọ́?
Díẹ̀ díẹ̀ o.
Mr. John. Mr. John. Wọ́n lọ́n bá bá ńlá wèrè ni.
Kí ni mo ṣe?
Ẹ̀ẹ́n tí o lè kọ́ bá mi kẹ́ bòmí láṣìí yẹ.
Ìka ni ẹ́, akájẹ ni ẹ́. Ìwọ o fẹ́ ṣe túnṣọ papọ̀, o fẹ́ lọ ṣáàmù yẹn, o tún lọ ṣáà ilé náà, èyí ò lè ní ẹ.
Ọlọ́ ojú máa bó ẹ kàkọ ojú máa bó sẹ́ ẹ ti fọ́kọ̀ bẹ́ẹ̀ wà yìí ẹ máa bójú ń jẹ.
Wúlé mọ́tò àfọ̀ apẹ́.
Wúlé mọ́tò àfọ̀ àpẹ́.
Ẹ ṣe bí wúlé kan náà ni.
Wúlé
kan náà ni.
Wúlé mọ́tò.
Wúlé.
Ẹ̀pẹ́ tó gbọ́rọ̀
Ẹ wò láyéláyé, ẹ má pè mí pé kí n kọrin mọ́.
Ẹ gbà aṣọ, ẹ gbà aṣọ ni gbà lọ́wọ́ mi, aṣọ ẹni fún aṣọ. Ẹ pẹ̀lú mi.
Bàbá yín rèé, bàbá yín rèé.
Ẹ wò, ẹ máa dá bàbá.
Lọ́lá pọ̀pì, lọ́lá pọ̀pì.
Irọ́ irọ́, èyí mo fẹ́, èyí mo fẹ́.
Obìnrin lélẹ́yìí.
Aṣọ obìnrin mo fẹ́, ọ̀dà gbà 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 gbà.
Lọ́lípọ̀pì.
Lọ́lípọ̀pì.
Ah, wọ́n ti la ńlá kúlà lollipop la.
Kí ló kàn ẹ́?
Ah, ọ̀làlá wa. Ah, àwọn security mates.
Pọ́pì.
Pọ́pì láì ṣàkíyèsí tí orúkọ tèmi ní sọ́kọ̀fà. Admin.
Wọ́n ẹ̀ pè é náà.
My clothes, aṣọ mo ṣàsanwó, aṣọ mi dà.
Ẹ wọ eléyìí ń da nǹkan rú o.
Èmi ni, èmi náà ni.
Ẹ jọ, kí ló ń ṣe?
Madam, please.
Oya, kí ló kọ ẹ?
Lima.
Gbà má lọ.
Bọ́mí tí kò.
Lima takulu tábù wà lónà.
Ṣé wọ́n Ẹjọ́ máa lọ.
Jọ̀ ń ṣàṣe òun make sense.
Ọmọ wèrè.
Kọ́kọ́ sẹ́ǹdì owó mi ìgbórúkọ mi.
Ẹgbẹ́ bàtà ní kẹsẹ̀ ṣé ṣé wà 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 wà
Ẹ
Mo padà fún balance o.
Ẹ wo ilé fò. Ilé fò. Tó sẹ́yìn ibi tá a bọ́rọ̀ dé ẹ kó sùkúrọ̀ lọ́nà. Ibi tá a wá bọ́rọ̀ dé báyìí. Lẹ́mi Sídíkàtù o, kò sáyẹ̀ pẹ̀lú.
And I'm very sure pé gbogbo wa la wà familiar pẹ̀lú game yìí.
You are familiar.
Nǹkan tí àyànmọ́ ẹ bá ti rọ̀ mọ́ ló máa mú o. Ẹ má dàrú o.
Ẹ pàtẹ́wọ́ bá mi kejì.
Olówó.
Olówó tó lè rẹ fúnra rẹ.
Olówó tó lè fi gbádùn.
Ó ti tó. Ẹ ṣe. Ó máa bẹ̀rẹ̀ láti ọwọ́ ọ̀tún mi. A máa wá turn it round by. Sidi, let's start from you.
Ilé fò. Ẹ jòkó àdmí. Ice. Good day, ladies and gentlemen. Panel of justice, co-debater and fellow people. My name is Sidikatu. Ilé-Fò. Ẹ ti mọ̀ pájọ lẹ̀pọ̀ náà ni. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé.
Ó ti yá náà. Ah, kí ló ṣẹlẹ̀?
Wọ́n lọ, wọ́n lọ. Yí dáadáa ni o, tó bá yí kékeré, ó máa tún yí o, ó dẹ̀ máa sanwó.
Admin sanwó.
Ó máa sanwó tó bá ti yí.
Ẹjọ́ ṣe promo.
Ata ata.
Maggi ni.
Tomato.
Kọjá tẹ̀sán. Ẹ̀mí ò mọ̀. Ó ti dá. Wọ́n lò báwọn. Wọ́n lò báwọn.
Ilé fò.
Wọ́n ní kí yí bó ṣe yí kó lè rí bó ṣe rí.
Magi magi.
Ẹyà mú bisikí mú sikí. Fún mi jẹ ọ̀rẹ́ mi.
Orí ìyá mi lọ ṣọ́ mi lọ ṣọ́ mi.
Ẹ fi wọ́n lè wọ́n pariwo mọ́. Irú wọn ni wọ́n ń yí sórí ata. Ata ó ta ọ́ lójú ni.
Tomato.
Àdàtọ̀ àdàtọ̀.
Wọ́n náà mú tàbí lẹ́nu. Mo mọ ẹyin tútù. Mo mọ ẹyin tútù. Mo mọ ẹyin tútù.
Ó yá pa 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 pa.
Orí wo kò wò kó bí ìdìbò.
Bá fẹ́ kọ́ bọ̀.
Ọba tó yí ni. Tó bá ti wà láàrin ọba tó yí ni.
Àárín ló wà. Àárín ló wà. Àárín ló wà. Àárín ló wà. Iṣẹ́ ẹran, iṣẹ́ ẹran, iṣẹ́ ẹran, iṣẹ́ ẹran yìí wà. Ata.
Irọ́ irọ́ làkàṣẹ́rà ni.
Ẹ̀mí náà bàbá mú.
Ẹ nà ó.
Àbọ̀yè bá ti sẹ́.
Alọ́rí àbọ̀dé.
Ọlọ́run sọ̀rọ̀ àti lábẹ́bẹ́ lọ́bẹ̀.
Ṣẹlẹ́yà.
Ibẹ̀ náà ni.
Òjújú kàlábà.
Àdúgbò ìmọ̀ kò sí kúrò mi.
Òjújú kàlábà.
Ọba yé ẹ̀jẹ̀.
Ẹlẹ́dàá yà yín ti sùn.
Kò ṣe mú ìjókòó tẹ́lẹ̀ rí o.
Wọ́n ń sin bí ògùn.
Kò yé mi mọ́ o.
Ẹ wá ní ọmọ sùn.
Màá kíkọ́ yìí.
Ẹ bó jẹ, ẹ bó jẹ.
Oya oya. Oya.
Ẹ bó ẹmu.
O ṣáà ń jẹ lọ́wọ́. Ṣé bó ṣáà máa ń jẹ magi náà nọ́mà?
Èsè wúlé.
Wúlé.
Èsè
wúlé.
Kí wúlé mọ́ sí lọ́wọ́ ta.
Ẹ máa yí dáadáa, àwọn akẹ́kọ̀ọ́ máa ṣòjọ́ lọ, ẹ máa yí dáadáa.
Àdúgbò díẹ̀ díẹ̀.
Ṣé kò sẹ́ni tó máa jata ni?
Wọ́n ti jẹ magi.
Ata.
Ata, ata, ata.
Ó máa tún yí.
No.
Ó máa tún yí. Ó máa tún yí. Ọmọ kàtàmọ́ta. Kàtàmọ́ta. Èrò má fọmú yìí.
Ẹ̀yin tèmi, báwo níṣẹ́ wa? Hangout làwa ṣe. Hangout làwa ṣe níbí o.
Ẹ kí ló ṣẹlẹ̀? Kí ni nǹkan tó ṣẹlẹ̀ gbogbo? Ṣé bí ṣe wà yìí, tẹ́ bá rò kó bí amó ti yó, kí ṣe pé mo yó tààrà o, mi ò yó tán o, mo kàn ra yó níwọ̀nba ni o. Ṣé bí mo ṣe ń wò orí yín báyìí nígbà tẹ́ pé kí lórí yín pín sí méjì tó wá yí báyìí, tó wá yí báyìí?
Orí ẹ̀ á pín sí mẹ́fà. Orí ẹ̀ á pín sí mẹ́fà. Orí ẹ̀ á pín sí mẹ́fà. Pín sí mẹ́fà, pín sí mẹ́fà, pín sí mẹ́fà. Orí ẹ̀ á pín sí mẹ́fà.
Ẹ wo bàbá, kí ló ń pè yín? Bàbá, kí lórúkọ tá a pè yín? Tẹ́mú tó gbogbo ilẹ̀ kẹtẹ́ kó sọ̀rọ̀.
Orúkọ kí orúkọ wo ló ń pè? Kí ló ti woman yìí, woman yìí, nǹkan tó ń fẹ́ pè gangan tí mo wá bẹ̀ sọ gangan ni pé kí ni reason tó fi jẹ́ pé bẹ́ẹ̀ ló ṣe pọ̀ tó mi báyìí, èmi nìkan gangan ló síjúlé, ó kàn hate me with passion, kí ló fà?
Ẹ wo bàbá alágbà, àbí kí ló ń pè yín? Àbí bàbá mọdẹ?
Ó máa ṣalágbà.
Bàbá mọdẹ.
Ó máa jálágbà.
Bàbá mọdẹ.
Wàá jẹ́ alágbà.
Èmi ò mọ̀ kọ́tà mú mi wá ṣe bíbá yìí o.
Ha, mo dáràn, mo dáràn. Ṣé gbogbo ọ̀rọ̀ tí mo sọ sàlẹ̀, ṣé kí ni condition ẹ̀ wọ́n ta ló sí ẹ báyìí? Ẹni tó sí ẹ báyìí ta ni?
Kò sí tó kọ́ mi, ẹ bá jẹ ẹ kí tẹ̀lé orúkọ tó máa ń pèrè àyín gbọ̀ngàn, kí lórúkọ tó máa ń pèrè àyín gbọ̀ngàn?
High Chief Ogbuefi Eze Gburugburu Saka, èmi Saka one.
Ẹ kí ló kọ́ mi pẹ̀lú ẹ bá jẹ gúgúrú àbẹ́ bá jẹ ṣíṣì, èwo ni gúgúrú? Èmi ò mọ kọ́ tó tiẹ̀ ṣe jẹ.
Èrò pọ̀ bí òun bá mi jà wọ ọmọ mi mọ́nú ẹ o, mo fẹ́ mọ́nú ẹ ni mo fi pè ẹ́. Kí ni inú ẹ? Kí ló kí ni who are you? Who are you? Ta ni ẹ? Are you a waste?
Ẹ wo, ẹ jọ̀ọ́, tó bá pẹ́ nìkan tó fẹ́ bá mi sọ, ẹ jẹ́ kí n bọ́ ta nínú ilé, torí mi ò mọ̀ kọ́ tẹ́ tó tẹ́ gbé mi wá láti tà bẹ́yẹ láàrin gbogbo èèyàn tó ń tó sáré tẹ́ bá gbé mi wá sí bíbá yìí, mi ò mọ̀ kọ́ tẹ́ fẹ́ wá fi mi ṣe kémi jẹ́ ẹ̀ máa bá yín tọrọ owó ọ̀hún ẹgbẹ́, àbí kì í ṣe bẹ́ẹ̀? Èmi ò lè ráyè o.
Ta ló tọrọ owó? Èmi alóhùn ní erin tó bá fi tọrọ owó, tọrọ owó níbo? Gbogbo tẹ́gbẹ́ òfin dáwó fún mi láyé, Ọlọ́run jẹ́rìí, kí ló ti wú báyìí náà?
Ṣé mo pẹ́ tuntun bẹ̀rẹ̀? Ṣé mo pẹ́ jọ̀ palẹ̀? Ṣé mo pẹ́ jọ̀ palẹ̀ lẹ̀ láṣẹ pàmòsè? Ṣé mo pẹ́ jọ̀ palẹ̀? Ẹ fi bá mi fọ wàhálà.
Tí bá jọ palẹ̀ nǹkan, ọmọ tó bá bá mi fọ wàhálà máa bẹ fà o.
Ẹ ti fẹ́ bẹ̀rẹ̀ wàhálà yìí.
Tó bá ti bá mi fọ wàhálà máa bẹ fà o.
Ẹ ti fẹ́ bẹ̀rẹ̀ wàhálà yìí.
Ara mi ò yá o.
Ṣé o kò ní Kẹ́mi lójókòó?
Ara mi ò yá.
Ṣé o kò ní Kẹ́mi lójókòó?
Ẹ gbà mí.
Ṣé ti wọ steak and Canada àbí kí ló fẹ́?
Ó fẹ́ bá mi dáadáa dọ́ngìn master.
Ṣé ti.
Ṣé torí pé yóò fẹ́ mi pàṣẹ yóò.
Ẹ fẹ́ bẹ̀rẹ̀.
Wọ́n ti ẹ tó bá pa.
Adibi Adibi.
Adibi, stop calling anybody. Stop calling anybody.
Oge ẹgbẹ́ gé ẹgbẹ́.
Lọ́jọ́.
Máa kú wọ́n
Gají ní sùúrù náà. Don, kí ló ṣe é tí gbogbo ara ẹ wá ń gbá yágíyágí báyìí?
Ṣùgbọ́n gbogbo òmùkùmù tí mò ń lọ sàn, mo ti wò pọ́dọ̀ ẹni màá dà sí. Ọdún ẹni nígbà tá a ti sọ̀rọ̀ tọ́rọ̀ wa ti wọ̀ yẹn, mo padà wọnú ilé mi, mo wá lọ wo blue. Ah, blue ni mo wò.
Blue film.
Ṣorí gbogbo style tí mo wò nínú blue yẹn ni màá bẹ perform. So mi dẹ̀ nífẹ̀ẹ́ kò lera fún mi, má lera jọ. Because mi ní rònú tó bá ti ń dáhùn level yìí.
Ṣé bẹ́ẹ̀ ṣe mí lè ṣe ni?
Wọ́n bá ṣe ń kànlẹ̀kùn yẹn, kò ṣílẹ̀kùn yẹn, kò ní come in.
Kí n là tán.
Come out, come in.
Ó mọ̀ bó ṣe ń gbàyàn látẹ̀yìn náà.
Wo gbogbo yẹn, kò sí kan tí mi ní practice lọ́dọ̀ ẹ lálẹ́ yìí.
Èmi máa ń láìkẹ́ lẹ́yìn.
Ẹlẹ́yìn àbí?
Ẹ kọ́kọ́ mú fún mi látẹ̀yìn. Báńbọ̀ báńbọ̀ báńbọ̀.
Irú ayé wo mo wá
Ayé rẹ ni.
Àǹtí sẹ́ẹ̀rì kọ́ọ̀dù wa ni.
Wọ́n ṣe rí.
Ìyàwó níyàwó lábẹ́ mi.
Ok, ó ti ṣẹlẹ̀ báyìí, ta ló wá ṣe wọ́n báyìí?
Èmi ò mọ̀.
Àmì.
Lady T.
Ìwọ ni.
Tígẹ̀ èmi.
Ìwọ ló tó àgádágodo máwọn tó sùn.
Ó ṣe máa jẹ́ mi ṣe kí ni Tígẹ̀ ń sọ?
Bá ò bá fi jẹ́wọ́, ọ̀yà wèrè.
Yes. Admin má ya wèrè, jẹ́wọ́ o.
Admin
jẹ́wọ́.
Ẹ fi mí lẹ̀, èmi ni. Ọlọ́run ṣáà ti gbogbo ẹ̀yẹ rí.
Ah, gbogbo ẹ̀ kàn tó bá ṣe plan ẹ̀ ní everything kàn set.
Mo sọ fún ẹ kó má wọrí àwọn kankan. Irú àwọn tí ìwọ náà sọ pé wait, ẹ ṣáà rí kí ẹnì kálukú sí.
Ó tiẹ̀ ń bọ̀ ara wọn díẹ̀díẹ̀ nù. But ó gùdù gan-an, ó yẹ kó máa ṣe event planner o. Ó mọ̀ kan tó dáadáa.
Mo sọ fún yín, mo lèmi nìkan mo lè ṣe. Ká ní gbogbo yẹn tún pọ̀ jù báyìí lọ, tó bá mọ ọkọ tí mo ní plan pé fún yín. Ibi tá máa lọ next, jẹ́ kí n tọ́jú ẹ̀.
Ó sọ fún mi náà, ṣe bí mi àti ẹ náà àjọ máa rọ̀ ní ẹ.
Kò ń ṣe sí After alẹ́.
Èwo ni after alẹ́ rí style wo ni?
Ṣé ṣe ó tún sẹ́ǹsì lálẹ́ àná?
Ah, mo rí i, ṣé mi ò bẹ́ẹ̀ sọ̀rọ̀ lẹ́yìn ìgbà yẹn?
Sórí wá mi ì fẹ́ sọ̀rọ̀, but ó dáa kí èèyàn ṣoore fún yàn, ó tún wá dáa ká tún dúpẹ́ kéèyàn mọ̀.
Má bínú.
Ó dáa láti acknowledge pé bó tẹ̀ jẹ́ pé tó bá tẹ̀ kéré náà, nìkan náà ṣáà láti ṣiṣẹ́.
Kò tiẹ̀ kéré, à ń gbà tó jẹ́ gbogbo ìgbà ni mò ń gbà.
Mo lè tún fẹ́ lówó láàárọ̀ yìí náà.
Ìgbà yẹn wá ń kọ́. Àwọn ọ̀fà tí wọ́n gan ń fọwọ́ jẹ lára mi gan, ṣẹ́ lómi ilé mi?
Àmì tí jẹun tí mo fẹ́ jẹ.
Èwo gangan ló wá fẹ́ jẹ?
Dáǹsì bá délẹ̀ lórí. Mo lè má ṣiṣẹ́ jẹun fún mọ́. Ìwọ ni mo máa ṣiṣẹ́ fún.
Èmi ni. Àwọn náà dé gbádùn mi, máa máa fún ẹ bó bá ṣe fẹ́.
Yóò sí kankan fẹ́ fún mi náà ju kankan fẹ́ fún mi náà lọ. Èmi, ìwọ mọ ibi tí mò ń lọ, èmi ni mi tí mọ ibi tí mò ń lọ.
Má wọrí, bí ayọ̀ ló máa dé sí. Ọlọ́run.
Ọlọ́run.
Ẹ ó yá, sáré fún mi ti bínú.
Fún kí ni?
Ó ṣàmọ̀ pé kòkòrò jọ̀wọ́jọ̀wọ́ ni mí.
Kò wá da ọ̀nà àánú ni.
Ọ̀nà
tí bá ná owó báyìí, bí owó ni wọ́n náà fẹ́ dé bá kò lè máa jójoojúmọ́. Àárọ̀ yìí àná, owó hangout èmi mo san, owó aṣọ èmi mo san, kí ló dé? Mọ́tò alákọ̀ọ́kọ́. Ọlọ́dẹ bíi tiẹ̀.
Ta ló wá fẹ́ kó sọ?
Ẹlẹ́ẹ̀kejì mo tún san, mi ǹdẹ̀ tí ì dé síbi kankan.
Ó máa rí ibi dé sí. Ó máa rí ilé dé sí ni ẹ.
Kọ́nà wa jẹ́ lé o dáa ní ká balẹ̀ láyọ̀.
Ọmọ máa balẹ̀ láyọ̀, máa sílé tán fún ẹ ní.
Ó mi sanwó jàre, mi sọ mi ì fún ẹ.
Àjọ náà má ṣe báyìí.
Mi tún lè sanwó mi.
Ó dáa jọ, ó ní nǹkan tí mo fẹ́ fi dí ni, jọ. Jọ.
Má fọwọ́ kàn mí.
Jẹ́ ìfọwọ́kọ ẹ, èmi náà wò lè fọwọ́ kọ ẹ. Àbẹ́ lómi tó wà.
Wàá pa mí.
Ṣé lómi tó wà bí?
Ẹ orí ẹ ti bàjẹ́.
Mo ti ẹ̀ mọ̀ kò séyàn kankan, wọ́n kò séyàn kankan.
Ṣoṣà mọ̀ yàrá mi.
Mi ti ẹ̀ rántí
Room 103. Ah, ṣé bó ṣe rí bẹ̀rẹ̀ kó ṣáà rí tí mo jáde ńbẹ̀.
Mo rí ilé ẹ̀kọ́ ṣùgbọ́n kọ́ ló ń jẹ́ ìrántí.
Àwọn òbí ẹ̀dá. Nígbà mi máa wẹ̀ wáyé. Máa wẹ̀ wọlé ni.
Mo ti gbọ́.
Ó ṣe ara. Àbáyé ara mi jẹ́ ń bí Ọlọ́run. Gbogbo yín pátápátá ni màá pa. Sídì. Sídì ṣùfẹ́ máa fi mí sí ni. Alẹ́ mi ẹ̀tẹ́ lájọ máa wà.
Àwọn ọmọ ò lè bá yín wà o.
Ó ṣàwọn kí mi làdmí.
Admin yẹn mo mọ̀ páyín náà mo mọ̀ páyín náà láláṣẹ. Mo mọ̀ páyín náà lè yọ mí kó gúùpù. Àmọ́ kẹ́ ẹ má máa yọ mí kó gúùpù gan náà mo ṣe wá bá yín sọ̀rọ̀. Àmọ́ èmi ò ṣe oyún ìfẹ́ ṣerú rẹ̀ o.
Kò séèyàn tó lè sọ̀rọ̀ sí mi. Kò dẹ̀ séèyàn tó fẹ́ rí sọ pé báwo ni titi ẹ níbí báyìí tó bá ti náwó sí ẹ pé titi ẹ ní mí. Èmi mo ní ẹ, èmi mo ní ẹ yẹn.
Ó sì dá yín lójú.
Ibi mo ní ẹ má wọrí sẹ. Kan wà ń bì kan fẹ́mi ń tèmi. Sídì.
Ìdààmú ti gbọ́.
Tí ẹ kọ́kọ́ gbà náà, gbà náà kó lọ jẹun náà. Gbà.
Ó dẹ̀ wá ń bì kan fún mi.
Kí ni o tún ọdẹ nínú rẹ̀ àbí kò sí ń jìwà?
Èló ni 1,000 lọ́nà?
Kí ní gbogbo rẹ̀? Owó tó mà tóbi jù Nàìjíríà mà rèé.
Wọ́n lọ ná lọ ṣe nǹkan tó wùn ẹ́.
Kí n ná tán?
Bẹ́ẹ̀ni.
Admin yóò dáa fún yín o. Ẹ ṣoríire. Ẹ wò ẹ̀yin ní bá lọ. Àmọ́ mo fẹ́ kẹ́ ẹ ṣèlérí kan fún mi.
Ẹni tí tó bá fẹ́ máa ṣe fún ẹ.
Mo fẹ́ kẹ́ ẹ ṣèlérí fún mi pé ẹ̀yin máa mú sùn mí nínú gúrúùpù mọ́. Nígbà tó ṣe pé ẹ nífẹ̀ẹ́ mi, ẹ sì máa ń bínú gbà mí, ẹ yọ̀ mí gbà mí, ẹ dà mí padà tí mo ń sọ̀rọ̀ sí mi.
Wọ́n ná ọmọ báwọn ọ̀rọ̀ mi wà tá a máa sọ ń gbà mí. Ó máa serious. Bàbá lọ sọ àwọn nǹkan mi táwọn èèyàn ní like. Ọmọ kan máa dójú lé ẹ. Torí ẹ̀ mo ṣe máa ń yọ ẹ, kọ́ wọ́n máa bú ẹ. Táwọn bá ti rí ẹ, wọn kúkú ní bú ẹ. Táwọn bá dẹ̀ bú ẹ, kò ò ní rí. Tí má ti hà dẹ̀ padà, ìyẹn ti lọ nìyẹn. Òun ni mo ṣe ń ṣe bẹ́ẹ̀. Má worry.
Àmọ́ ẹ ṣèlérí fún mi pé ẹ̀yin máa mú tù mí mọ́.
Mi ì ní mú tu ẹ mọ́.
Ẹ̀yin mú tù mí nínú gúrúùpù mọ́.
Ó mọ̀ kí mo nífẹ̀ẹ́.
Admin, mo nífẹ̀ẹ́ yín náà.
O sure?
Bẹ́ẹ̀ni.
Sídí. Rẹ́rìn. Bóyá màá lọ jókòó síbi kan. Má dáhùn kankan lóhùn.
Kí n lọ jókòó.
Ló jẹun, o lè jẹja, o lè mọtí sí.
Ọ̀dà. Mo ṣèlérí pé èmi àti iná lájọsìn.
Ó ti yẹ. O sure?
Bẹ́ẹ̀ni. Ọ̀dà.
Ẹ̀lẹ́. Kákan ló mara mú lásán ni. Nǹkan wà lára ọmọ yìí. Wo tó bá mọ̀ pé ò lè lọ sínú yàrá, má lọ sílé yín.
Fún kí ni? Kí ni? Fún kí ni?
Èmi la aláṣẹ gbà mo dẹ̀ lè lé ẹ lẹ́nu.
Aláṣẹ orí burúkú wo ni? Sáyà fi ayé nìyí ni. Sẹ́yìn yàrá sáyìn.
Ṣé o mọ̀ pé ó pariwo tó bá gbọ́ nǹkan tó ń sọ? Tó bá gbọ́ nǹkan tó ń sọ, wàhálà tún ní fún ẹ. Má lọ sínú 103.
Ẹ̀yin àti ta ni? 103 ní kọ́kọ́. 301 ni. Ẹ wá gbé mi lọ.
Sídí.
Ẹ ò bẹ́ẹ̀ ṣe wà kò sí tẹ́sí.
Sídí.
Èèyàn fẹ́ fún mi 1,450. Ẹ̀yin fún mi 1,000. Ta ni kí n bá lọ? Ta ni kí n bá lọ?
Ṣé o ṣe 450 ló yẹ fẹ́ bá yàrá ẹ jẹ́ lọ́dọ̀ mi? Tí má ti yé tẹ̀ everybody ló máa yé tiẹ̀ o.
Ẹ jẹ́ kún wéètì mi. Yóò sì sọ fún gbogbo pé gbogbo ẹ̀ tó sì mí pé ní kí n máa bọ̀ kí wọ́n ṣalájá fún yín.
O gbọ́n kí ló fẹ́ gbà?
Wọ́n ṣalájá fún yín. Ẹ yà nípa yín.
Má pariwo, pariwo, má pariwo.
Ẹ wá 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 ẹ Àtẹ fún mi òde.
Ṣé n tiẹ̀ wá ní level mọ́ ni? Èmi admin. Ah! Sídí. Sídí olójú kan tí mo wò pé kí n manage. Síbi Sídí tiẹ̀ tún dà díẹ̀, wúlé òdi, wúlé òdi tí ọ̀gbọ́ràn, tí ọ̀gbọ́ràn tá máa wíru, tí ó máa wíru. Ah! Ah! Blessing, blessing. Mo send owó mọ́tò lẹ́ẹ̀mejì. Mo send owó aṣọ ẹ̀mí ni mo sọ. Wọ́n dẹ̀ ro gbogbo eléyìí mọ́ mi lára, mo tún débẹ̀, mo tún bá pẹ̀lú ọkùnrin mi. Ah! Gàjí ò ṣẹ̀mí o, o lè má mọ̀ o, àmọ́ bọ̀ wá bá lọ̀rọ̀ tiẹ̀, àbọ̀ wá bá ní. Ẹ ti wá ṣe tiyín, èmi náà ṣe tán tí mo fẹ́ ṣe tèmi báyìí. Bàbá ló ṣoògùn kà mọ́, ẹni tí ó jẹ́wọ́ ò ní yé béèrè. Ẹ iṣẹ́ àwọn ọmọ ṣe kíní fún. Akíṣe ló bí Arudu. Arudu náà kò gọra ẹ̀, òun náà bí Akíṣà. Akíṣà náà rí gbẹ̀rẹ̀, ó bí ọmọ Akíṣe má yìnbọn. Tó bá jẹ́ bó ṣe rí nù ni, ẹ̀yà ń tipẹ́ ń tìrán o. Kò mọ arúgbó gbọ́dọ̀ yagi ọkọ láéláé. Tẹ́nìkankan bá fi ọwọ́ kan wúlé Sídí àti Blessing lálẹ́ yìí, ẹ lẹ̀pọ̀ mọ́ra yín ni. Èmi mo gbẹ. Àdàbí tó bá jẹ́ pé ogún mi kọ́ ni mo fi fún yín lówó lókun. Èèyàn ló ṣì ọlẹ́pọ̀ mi.
Bọ̀bọ̀ yìí.
Ẹ̀rọ ẹ̀.
Ẹ filẹ̀ alábòsí, ọmọ ẹ̀rọ ẹ̀ lóòótọ́. Babaláwo mọ̀gùn kàkọ́ lè tún wọlé. Sórí gbogbo yìí tẹ́jú mọ́ mi ẹni tó pé mo ti darúgbó. Ẹ sọ pé kẹ́mi má wọ hangout. Ìwọ sọ pé ó lè hangout pẹ̀lú mi. Ṣọ́tọ́ ẹ bá mi wá ìgbín ìgbín àṣẹ ń sìn ó gbà tù sílẹ̀ ẹ̀rọ
Ṣé má parọ́ fún yín? Ẹ rí sí orí rẹ̀. Ká ní pé young marriage man ní mi tẹ́lẹ̀ fi mí ṣe ẹ̀sìn. Bàbá tó ti pa ní orí ikọ́.
Ṣé mo dé báyìí?
Ṣé kí mi kú ni? Bàbá olóyè.
Ìyá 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 sọ̀rọ̀.
Inú jí o. Ayé le o.
Bàbá yọ wá pé igbóná ìdùn mẹ́rin náà.
Wọ́n wà owó ọmọ yóò bẹ̀rù Ọlọ́run. Fọ́nrán onípọ́nrán tí mo ṣẹ̀ṣẹ̀ ìyàwó fún tán. Ìwọ kọ́ ló ní ẹni ẹlẹ́ni ló ní.
Hello, hello, hello. Àǹtí olókèlè, ẹjọ jọjọ, so sorry. Perfect decorum, decorum. Can you go to the right for me? Go to the right for me, let me see. Kí ló fẹ́ fa gbogbo orí burúkú yìí? It is not a crime pé bẹ́ẹ̀ ṣe wà ń bí kò dáa, ilé ìgbafẹ́ lẹ wà yìí. But ńgbà tẹ́ ti wá wà nílé ìgbafẹ́ báyẹn, ó yẹ kẹ́ ẹ couple to perfect decorum. Kí ni perfect decorum? Gbogbo tó bá lè láàrin ẹ jẹ́ kó rọ̀. Ẹ wá síbí nìsín, ẹ wá di pẹ̀típẹ̀tí lẹ̀pọ̀ lẹ̀sẹ̀ pàṣẹ. Náà ajalaja lingo, ìwọ bóbìnrin sọ̀rọ̀ kò gbà fún ẹ, o wá rò pé gbogbo lẹ̀lẹ́lẹ̀lẹ́ irú yín lẹ máa ń sùn pẹ̀lú èèyàn tẹ bá máa dọ́gbọ́n káàrí kíní ẹ máa dọ́gbọ́n tẹ bá fi gbàgbájú lójú. O wá ṣe njó ṣe tán nìsín, báwo lè fẹ́ ṣe? O fẹ́ máa lọ ilé ẹ? Never, never. Ṣe rí gbogbo everybody tó wà níbí, àti ìyá Olúbú àti Sister Margaret what àti Mr Washington, gbogbo yín pátá àgbájọpọ̀ pọ̀ yín, ọlọ́pàá ló máa kó everybody. Hello, hello, ẹ wọ ẹ gbọ́.
Èmi ò mọ̀ gbà o.
Including me. Gbogbo wa la máa kọ statement.
Today na today, kọ́lọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀. Má lọ gbórí dúró, tó bá lọ gbórí dúró wá gbá ẹ o.